Mi gbé àsàlátù fòníṣẹ́ ńlá, àsàlámà lè kú fẹ́yìn ọmọ títì ní ìsìn kájọ mọ́ tì í ni èmi náà ti ń bẹ lórí títì nù.
Ilé ló wà sọ bẹ́ẹ̀. Bó ṣe wà yìí, bí wọ́n ṣe wà yìí, ó ti mẹ́nu ẹ̀.
Àṣẹ mi náà máa ti tì tí pẹ̀, àwọn ó tì tí pẹ̀.
Ọmọ oró mi, kí ló ń lọ? Já mi tán, iṣẹ́ wo ló fún lọ update náà? Ọ̀rẹ́ náà sọ báyìí kó sáà gbé.
Àwọn bọ́ọ̀lù ń bẹ̀rẹ̀ mi wo ló ń sọ, ṣé owó tí o ti drop, tó bá drop nǹkan ó wàá máa pariwo bí eléyìí ní ajé. Má cast ẹ̀ má.
Tó bá gbẹ́sẹ̀, wọ́n máa gbẹ̀mí ẹ̀. Ó dàbọ̀ lórí burúkú ni ẹ. Ìwà ọmọ ló máa mọ ọmọ ṣòkì gbẹ. Orí mi sì ò fẹ́ JP. Àsìkò mọ̀ pé nǹkan tó ń ṣe kò proper. Ókè, ó máa ní láti máa fi ìbà fáwọn ọmọ tó ní ìbà. Àìfi ìbà fáwọn ọmọ tó ní ìbà, ó máa yẹ kọ́wọ́ bá ẹ̀ ní. Ọwọ́ ti bà ẹ́ lẹ́nu. Tí bá fún ẹ mọ̀rọ̀ sọ́tò. Káwọ̀ tó pa ẹ́. Ọ̀gbẹ́ni. Tó bá fẹ́ káàbùkù ọ̀fẹ́ ni o. Ó dàbọ̀ lórí burúkú.
Fàlílà kẹtàn ọmọ ìyá mi, ilé ló wà sórí ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ. Èmi máa gbé e débẹ̀, òun máa já ẹ tán, máa jẹ́ kó mọ bó ṣe ń lọ lórí títì, débi pé ìwọ gan wàá lè máa mú ta, wàá máa bu ta, wàá máa bì á bì.
Ṣọlá, ṣó ti yí ọ̀rẹ́ mi? Ó ṣàmú bá ṣe mọ́ fa wàhálà nínú àdúgbò ńgbà náà.
Kí pẹpẹ. Ọmọ ìyá mi. Wọ́n lè bílí pé mo rí ó fẹ́ máa fẹ́ bẹ́ẹ̀ ni. Ajé mo fẹ́ jẹ kọ́ńtù ẹ̀.
Ó ti yẹ ẹ náà máa tó ti débi wá ológun kúrì.
Ojú ẹ̀ tí ló dẹ́rù bà mí tí mo fi sá.
Wèrè yẹ o ti ń gbàwó, ò ń gbọ̀kẹ̀, ò ń gbọ̀kẹ̀, o ò ṣọ̀kẹ́ fáwọn aláàtí àdúgbò ń sìn. Tó bá yá ń sìn wá ní pé ẹ̀ ń tà yín. Ó yá, ìyá ẹ̀ máa tẹ̀wó bí ṣá.
Ẹ máa tẹ̀wọ́ bọ̀, kò tí drop ni.
Ẹ Kò ṣe kí ni.
Kò tí drop.
Ẹ wá, ṣé ó ń gbọ́ngbọ̀n ni?
Eléyìí ọmọ àṣẹ eléyìí a máa control ìyá ẹ̀ máa tẹ̀wó pàǹtí.
Ajé tẹ́lẹ̀ bá gbọ́ngbọ̀n, ẹ̀mí ẹ̀ máa gbọ̀n sí.
Ọmọ àwọn tó máa ṣẹlẹ̀, ìwọ kan ṣọ̀kẹ́.
Sí.
Kò kúrò ń bẹ̀.
Ẹ dúró gbẹ́ngbẹ́ lélẹ̀ tán fún mi, kò tí tó, kò tí.
Ṣòye nínú bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn, ó máa ṣòwò sáwà. Àṣpẹ́tà yín kò gbé mi. Ẹ̀sùn tẹ́lẹ̀ ló máa ń dìbò.
Ọlọ́sẹ̀.
Tó bá bẹ́ tó kàn ṣe bí pé lórí burúkú nìyá ẹ̀. Má sáré.
Mo títí o ti má lè ṣan mẹ́lẹ̀ àṣẹlẹ̀ léyìí. Ó mọ̀ tó ṣe yá gbogbo nǹkan tó wà láyé yá máa múlẹ̀. Wèrè tún lọ akúwọ̀ ṣiṣẹ́.
Olórí burúkú ni ẹ. Ẹ́ sí mi sí wàhálà o. Tírí kámẹ́rà.
Ọmọ àbẹ́yẹ ẹ tún mú náà rìn.
Ẹ calm down, mo ṣe ra ilé ni bóyá kẹ́ fún mi lélẹ̀, ẹ lè máa gbélé lọ.
Tó ń ṣẹlẹ̀.
Bàbá.
Kò tí kúrò bẹ́ẹ̀ yẹn.
Eré.
Ẹ lè
Eré lẹ́sẹ̀.
Kò sí mo fẹ́ gbó ẹ.
Àbọ̀lọ́ ìbúrẹ́ rẹ̀. Ògùn bá pààyà ẹ̀ ṣá.
Gbogbo lórí ìyá ẹ̀ tí wọ́n á ṣe wọ́n ṣe fíìsì kì í ògùn bẹ́ẹ̀ pa ẹ́ fún mi ṣá.
Ọmọ ìyá mi fi ilẹ̀ ó ti lọ.
Bí ṣe ń lọ àyín.
Bó ṣe ń lọ ni ọmọ ìyá mi, títì ló wà yìí. Ẹ wá ń bí, ẹ máa kó fóònù yẹn bọ̀ ń bí.
Ẹ má ṣe kirikiri níbi táwọn gàràgàrà.
Ó lọ, ó lọ, àmọ́ síbẹ̀síbẹ̀ Ṣọlá, ó yẹ kó mọ̀ pé jẹ́ǹtì lèmi náà. Èmi kò mo fẹ́ lo kinní, èmi náà fún àwọn ọmọ mi oróńgbòrò ni. Owó tó ń lòdì sórí ẹ̀ ti ń pọ̀ jù. Tí wọ́n bá dẹ̀ ti lòdù ejò nísìn, èmi náà sì fi tèmi sí kí tó gbélẹ̀ fún àwọn ọmọ ayé. Jẹ́ ká máa wó ṣe fúnra wa náà.
Wá, kí ló fẹ́ jọ náà? Too much talk na offence o. Kí ló ṣe ẹ? Ṣé àṣẹ̀ṣẹ̀ jọ ń dìlì ni? Wá, 100 bay lówó mi, kò dẹ̀ lè dín kọ́bọ̀ bí n ṣe pákéjì ẹ̀ fún ẹ yìí. Tí wọn náà bá pákéjì ẹ̀ bẹ́ẹ̀ débi tó ń lọ, tẹ́kẹ́ bá lọ bu ẹ so. Èmi ò mọ ẹ rí o. Torí èmi tó ń wo ìsán nílé mi o, èmi ò lọ́rùn ẹrù o.
Ọ̀gá fìyẹn lẹ̀ nàtúndé, ṣé mi náà já sí i ni?
Káwà.
Ẹ wo lélẹ̀ tó ń wò bí mọ́ládùn yìí? Ṣẹ́jú èwo ni?
Èwo lèwo ni kúrò ń bẹ̀ jọ. Má lọ́jọ́ títì lòun gan wà. Fàlílà kẹtàn ọmọ mi. Alfa káwà káwà.
Ọ̀gbẹ́ni.
Káwà. Ìjọ ẹ pọ̀ jù. Welcome to the street. Títì mọ́ínmọ́ín dúdú ló ń gbé lọ ẹ̀.
Dákun, kì í ṣe bọ́ńbọ́n ni mò ń wò lọ́wọ́ rẹ̀.
Ọmọ ìyá mi, mo mọ̀ pé dẹ́rù mọ̀, mo mọ̀ pé dán ni ẹ, mo mọ̀ pé dán la ni ẹ, tó bẹ́ẹ̀ lèmi náà ṣe ń kọ yí ẹ, mo ṣe ń gbé ẹ débẹ̀ tán. Ẹ̀rù ló ń wò lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n níbí mọ́ínmọ́ín dúdú ni. Ṣé tí ń ṣe ráàpù ẹ yẹn? Eléyìí kọjá mọ́ínmọ́ín ẹlẹ́mìí méje o.
Mo fọ́ bíi gbá mo ya bí ọ̀.
Tó bá wùn ẹ kó scatter, èmi máa ṣe kí ni, máa kó ẹ pọ̀ wá ṣarajọ.
Bí wọ́n ṣe ń bẹ lójú mi, àwọn ọmọ bẹ̀rù yìí o.
Orí nǹkan tó rí yẹn, àìwò ni o. Tó bá wò ó gbọ́dọ̀ gbà rẹ̀.
Ó yá, òwò kò gbàbẹ̀ lásán, òwò ó kú pin ni.
Ẹ wá, kí ló wá pùn? Ọmọ ìyá mi lẹ́ ń tà bẹ́ẹ̀ yẹn. Ṣé Fàlílà gan ò kéré? Ọmọ ìyá mi.
Dákun, ọ̀rọ̀ rẹ ò tí ì yé mi, mo fẹ́ kó o já mi sí lórí ọ̀rọ̀ onímọ̀mọ́ dúdú.
Mọ́ínmọ́ín dúdú làwa máa ń pè ń bí. Ó ṣàbí pẹ́rù ló wà ń bẹ̀. Bó dẹ̀ ṣe wà yẹn, àwọn ò ní yù, àwa máa fi ń rẹ́ǹtì ni. Àwọn tó máa fẹ́ lọ tàtàtà nígboro, wọ́n á gbẹ́rù lọ, wọ́n á dẹ̀ mú owó fún àwa. Ó ti yí ẹ, ìwọ gan bó ṣe wà yìí ń sìn, ó ti mẹ́nu ẹ̀ nìyẹn. Torí ó jẹ́jẹ́ mi, mo ṣe jẹ́ kó mojú ẹ. Ìwọ náà wàá bọ́ sígboro, wàá lọ wá àwọn ọmọ tó jẹ́ pé bóyá wọ́n fẹ́ lò wọ́n, àá dẹ̀ fi rẹ́ǹtì, àá dẹ̀ ṣe kí ni, àyàṣu fún ẹ. Àbí báwo?
Ìyẹn ló dífá fún pé business woman làwa, strictly business.
Àwọn ò kì í yìnbọn o, àwa máa ń yìn. Àwa kàn máa gbé fáwọn tó máa lọ yìn ní ìgboro, wọ́n dẹ̀ máa mówó fáwa.
Ìwọ náà mọ̀ pé bọ́mọ èèyàn bá yìn, ọmọ èèyàn ni ó bá ìyẹn dífá fún pé ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún nù.
Eléyìí.
Wà torí bó ṣe jẹ́ sí mi lèmi ṣe gbé ẹ̀rìn tán o. Ó dẹ̀ fọmọ èèyàn tó ń yìn àtàwọn èèyàn tó ń yìn fún, fi wọ́n lẹ̀ fúnra wọn.
Àmọ́ ní ìtòkù lè nà kó ìtọ́dún 10. Iná ń bẹ lójú èmi, àmọ́ ẹ̀jẹ̀ ń bẹ lójú rẹ o. Ó sì mọ̀ pé èmi náà stubborn. Bí mo sì ṣe stubborn tó, bí èèyàn bá lóun stubborn jù mí lọ, bó bá di transformer mú yọ gbọ̀n. Ẹ̀jẹ̀ ń bẹ lójú rẹ o.
Wá, bó ṣe ń lọ ń bí lèmi já ẹ, gòólì dẹ̀ làwa máa ń pè ó, géèmù àbó géèmù.
Ní géèmù.
Ẹ ti rí sìn, ẹ ti rí sìn, ẹ sìn ìṣó tí ẹ bàbá ní mò ń tírígà. O ti gbọ́ wẹ̀rẹ̀ tẹ́lẹ̀ sọ, mo sọ mo ní bọ̀bọ̀ yìí àṣírí kò lẹ́nu ẹ̀.
Black market, black market.
Wọ́n ti bá jọ ẹ̀ fọ̀ ṣá, ìyá ẹ̀ máa.
Ẹ wá sẹ̀, I'm still in charge.
Ọlọ́run.
Ṣé ń fọ ni? Òun kì í ṣọmọ ká, kò lè máa kà láì kì í ṣe dínkà.
Ìyẹn ní Yorùbá fi pé ẹni a bá ti rí tipẹ́ tó bá tójọ́ mẹ́ta tá a rí rẹ̀ ni ó yá béèrè pé bó o ní.
Lẹ́yìn ìgbà tí mo kúrò lọ́dọ̀ Ṣọlá tó ti yé ọ ni mo bá kán lùgbòrò. Sọmọ tí ò rógun rí ní pogun pé kó gun ó wá, yóò ní tógun bá dé òun ọ̀sà sábẹ́ bàbá òun.
Ẹ má ṣe kirikiri níbi táwọn gàràgàrà ń bẹ. Mo ní ẹ má ṣe kirikiri níbi táwọn gàràgàrà ń bẹ. Ojú kọ́ ni kìràn wà, ojú ọkàn ní kìràn ń gbé, ọkàn ní kìràn ń gbé. Ojú kọ́ ni kìràn wà, ojú ọkàn ní kìràn ń gbé. Ẹ má ṣe kirikiri, ẹ má ṣe kirikiri níbi táwọn gàràgàrà ń bẹ. Ẹ má ṣe kirikiri, ẹ má ṣe kirikiri níbi táwọn gàràgàrà ń bẹ. Yàsín, iná ń bẹ lójú mi o.
Igi ewédú ṣetán tí ó wò pààyàn.
Iná ń bẹ lójú mi o. Èmi ọmọ jàmọ́ jẹ̀bi, ọmọ fìjà gbalẹ̀, ọmọ fìjà gbòde, ọmọ fìjà gba ìbí ara.
Ọmọ violence, ọmọ violence, ọmọ violence, ọmọ violence, ọmọ violence, ọmọ violence.
Ìyá takùn yá. Èyí ṣe kótó.
Ẹ̀wọ̀n bá kí ló ṣẹlẹ̀? Kò lè tó yẹn, kò sígbà tó ń bọ̀ ní géètì lẹ́rù gbà.
Ẹ dúró náà, kí ló ṣe?
Wà ní mọ́tò ń bẹ̀ yẹn bá bá wọn fi.
Ẹni ayé dákẹ́jọ́, kí ló ṣe ẹ́? Ọlọ́fẹ́ bá yí ẹ jẹ́ ṣá, àbúrò burúkú làwọn tó ní ẹ, ògùn máa pàjá ẹ ni. Níwájú àwọn ta ló ti ń gà sọ, àwọn ọlọ́fẹ́ máa fi kọ́rọ̀ sọ, wá sọ́dọ̀ àwọn ògbọ́n kankan, ẹ ti wá ti di wọ́n ti gé tiwa lọ. Ó lè pé ìjẹ́lá ìyá ti tiẹ̀, wọ́n ṣe kí ni ò lẹ́kọ̀ọ́ láti ilé wọn kó ẹ, àwọn máa ṣe kí ni àwọn máa violence, àwọn máa ṣe kí ni àwọn kó ẹ bí.
Wá, kí ló ń ṣí ẹ? Ààrẹ ò balẹ̀ ni.
Gbẹnu ẹ sọ̀hún bẹ́ẹ̀ yẹn, tọ́wọ́ tó já ẹ láti lè yín wa ni o ò ní débi kó má kí àwọn ará àdúgbò ibi tó ti já wá tó lókun lọ. Ó rà pé lórí burúkú ni ìyá ẹ máa ṣe kí ni ẹ fún ẹ ń sìn.
Níbo síbo?
Ọ̀pàṣán ni, ọ̀sọ̀kú ni, olórí ibú ara yín. Nígbà tẹ́ ẹ wọ̀ àyín tẹ́ ẹ wá ṣe campaign lọ́jọ́ sí, nígbà tẹ́ ẹ wọlé tán, Gbogbo promise orí ibú tẹ promise, èwo lẹsẹ̀ ń bẹ̀? Ilẹ̀ wa ẹ̀ túnṣe, ọ̀nà wa ó bàjẹ́, ẹ wá tún padà wọlé, kò ní dáa fún yín. Lọ sọ fọ́dọ̀ rẹ́bù yín pé èmi ọmọ violence, ogun bìlì sí wàhálà, pé mo ní ẹ̀ lè wọ àyín wá.
Ọmọ bá fi wẹ̀rẹ̀ lẹ̀ fèdè fọ́ọ̀rùn, kí ló ń ṣí ẹ? Olúwa ló ní ìlàtẹ̀kùn.
Sẹ́mi, èmi ọmọ violence, àwọn fẹ́ sórí ibú, sọ gbádùn.
Ṣé kí n máa sọ̀rọ̀ fún ẹ ni?
Why you whine wa?
No, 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 no.
I no understand. You dey craze? You dey mad? You think say people wey dey ghetto no go school? You just come here dey talk cho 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 cho. Who be your mate for here? You no get respect.
Ọmọ, e be like say this one go school.
I go school.
Calm down, calm down.
I go school. Wetin you wan do?
I've been watching you. But do you realize you're speaking to an officer?
Bàbá kò yìnbọn lẹ̀ jàre. Ayé ọ́fíìsà fẹ́ bàjẹ́.
Àwọn fẹ́ sórí burúkú ni. Ṣé gbádùn?
Àwọn olórí burúkú lọ́sà àbí ká ṣe kiri ẹ̀ fọ́fíìsà. Ẹ jẹ́ ká ṣe ìtọ́ ọ̀nà ọ̀nà.
Ọmọ àwọn ọ̀rọ̀ yín ṣe ọ̀ṣẹ́ gbádùn. Kó o parẹ́, bó bá ti ṣe bí olórí ibú. Ká ẹ ṣe bí wèrè pẹ̀lú wọn, ẹ sáà mọ̀ pàwọ̀ ọ̀fẹ́ píìsì.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Àwọn alágbára àdúgbò wọn ni wọn náà lè kọjá.
Alágbára? Kí ló porúkọ rẹ̀?
Ó ní ọmọ violence.
Ọmọ violence. Ọmọ violence. Ok, ẹ lọ wọnú mọ́tò ẹja lọ.
All right, sir.
Like I said earlier.
Kò ní dá fún English tó sọ lẹ́nu.
Fara ẹ balẹ̀.
Honorable ní ká open fire.
Kí ló ń ṣí ẹ̀wọ̀n pé mi ò lọ school? Tó bá tún ọ̀rọ̀ honorable lè máa sọ àwọn òyìnbó burúkú yẹn. Street lélẹ̀, ibi tẹ́mi ti wúlò fún honorable lélẹ̀. Ṣó yẹ? Mo ti bá bàbá ta.
Ṣé ní ká open fire?
Ọmọọba, honorable ní ká open fire. Onípa.
Níbo? Níwájú ọmọ fáyàfáyà. Ẹ yàbọ̀ yín. Ní kò ní dá fún honorable yín. Ẹ sẹ́yìn. Ẹ sún sẹ́yìn. Wọ́n ní ẹ sún sẹ́yìn. Ọyẹ ẹgbẹ́ mọ́tò yín. Ìgbẹ́ mọ́tò yín kẹ́ ẹ sún sẹ́yìn. Ẹ ní sọ́rí rẹ̀. Wọ́n ní ẹ sún sẹ́yìn.
Yàsín, iná ń bẹ lójú mi o.
Omo, I no understand wetin dey o. Anytime wey I see mama like this, my confidence go just dey boost, my morale dey go high.
You understand?
Ah, mama, you do this one o. Ah.
Filẹ̀ la posh aṣẹ́wó tó padà dẹrú kú ìwọ lẹ́nu tiẹ̀.
Na wetin dey always vex me be this now. Na wetin dey vex, wetin be all this one now?
Ọmọ mi lẹ̀, ewé rẹ̀ ti pẹ́ lára ọṣẹ, kò sì sí yìí nínú kóbìnrin mọ́ tàdí jẹun, àfi kó di boss lady ara rẹ̀.
Ọlọ́run ṣe màmá, bí mo yẹ fọ́gò yẹn lásán, ó yẹ kí n gún di bọ̀bọ̀ tó wọ suit yẹn ni. Ọlá orientation dem máa ń fún wa pé tó bá try láti gún wa, ká má gún anybody. Mo bá ti gún di ìyá bọ̀bọ̀ yẹn kó máa ṣe menstruation délé ni. Ó sákòókò.
Bó bá jẹ́ bí ẹrùkú ṣe ń fọ́gò, ẹrùkú ṣe ń gúngò, ẹrùkú ó ti pààyàn gan, ẹrùkú ó sì ti lọ sẹ́wọ̀n. Ó sì mọ̀ pé ìjọba ń bẹ ń lù, èmi ò sì fẹ́ sẹ́wọ̀n, torí rẹ̀ ni wọ́n ṣe máa ń pè mí ní ọmọ ajàmọ́jẹ̀bi.
Ó ṣe máa di màmá. Ọmọ àfìjà gbalé, ọmọ àfìjà gbòde, ọmọ àfìjà gbá ibi àrà.
Táìlé OVC, ìkà tó ń jojú kà. Ìkà tó ń pè kàrọ̀ ṣẹ́ fáyà.
Fáyà fáyà.
Fáyà fáyà.
Fáyà fáyà. Iná ń bẹ lójú mi.
Fáyà fáyà.
Yàsín, iná ń bẹ lójú mi. Fáyà fáyà.
Láìta yẹn dà.
Ẹni tó bá rántí ọjọ́ bá kẹ̀rí o, ó sọ pé.
Too much music at gofreshnow.com.
Àìmọye ní tọ́jú sáyé oníṣìí tí òdúró máa súnmọ́. Wọ́n bí ẹ̀ láti kékeré, ó pápá ọdún kan. Bàbá bá ìlú bá wọn, wọ́n sọ̀rọ̀ jẹ́ àbí ìfọ̀. Wọ́n dẹ̀ tún pápá ọdún 2 ó lè jáde. Ìwọ òkú látọmọ ọdún kan sá, tóbi lọ́mọ ọdún 6 ó. Ó yẹ kó sọ pé lọ́wọ́ ọlọ́wọ́ bàrí dé. Èmi mo máa rà tí mo bá rà. Èmi mo máa rà tí mo bá
Yé ẹ pa. Honorable ló ń pè mí. Hello honorable, bàbá àgbàlagbà. Bàbá mi, tílẹ̀ bá tán àwọn ará ilé kò séèyàn ń bẹ̀. Táwọn èèyàn bá yìnyín, ọmọ èèyàn ló máa bà. Ẹ̀ẹ́ ọmọ violence, ọmọ mi ni ọmọ tí máa bá sọ̀rọ̀ ni bàbá, bóyá kò mọ̀ yín. Ẹ̀ẹ́ ẹ fọkànbalẹ̀ bàbá, ẹ má wọrí, mo máa control ẹ̀, ó ti mo máa jẹ́ kó yé pé nǹkan tó ṣe yẹn wọ́n ń ṣerú ẹ̀ fún ròyìn. Ẹ̀yin gangan ní sànmọ́rí táwa fi ń rò lórí street. Kò sí wèrè bàbá, ẹ má wọrí, ẹ má wọrí sẹ, máa control ẹ̀, máa conjọ ẹ̀.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Ṣé bàbá violence yẹn ti bẹ́ẹ̀ ni?
Àwọn ẹbẹ sọnà rí ibù bákan bákan, but nǹkan kékeré náà ni ó ti yé òun náà fẹ́ ṣú ara ẹ̀ ni ó fẹ́ kọ́ mọ̀.
Àlàyé sọmọ ẹ máa lóun mọ honorable ni. Ṣé kò mọ̀ kọ́ àtọ̀nàrẹ́bù jọ wà ní kí ló sọ ọmọ ẹ tó ṣe báyìí nà? Èwo ni Gucci òṣè, èwo ni Prado, èwo ló Adidas rèrè gan. Àlàyé ọmọ ẹ ó ti lọ fà o, ó máa fà á já o, àwọn kan máa fà á já fún o.
Ó yà mí lẹ́nu. Àlàyé, tó bá ti bẹ́ẹ̀, jẹ́ ká súnmọ́, jẹ́ ká wọnú ẹ̀. Mélòó lára ìyá ẹ̀? Bàmí ṣe ká lọ gbé wá ni.
Ẹ kó lórí ẹ, ọmọ mi lọmọ yẹn, ó ti yé yín. Kò ní fẹ́ fàágùn níwájú èmi fàdàfàdà.
Àdà.
Elémi tó mọ̀ pé mo lè fà á fóun kó lọ fà.
Ọlọ́run ọba.
Wọ́n á fà á kó lọ fà, màá tún ní kó ta lọ fà níwájú àwọn ọmọ lọ fà. Ẹ jẹ́ kí rẹ̀mí yẹn máa lọ.
Àlàyé, ó ká mi lára o.
Àlàyé sọ̀rọ̀.
Ibo! Àárọ̀!
Màá jẹ́ ìyá ẹ̀ pa.
Níbo? Ṣé o mọ̀ play?
Ilé ìkẹ́ ọmọ àṣẹ.
Ilé one. Okay. Stadium.
Ó yànà.
Ó fòjọ.
Fada fada.
Fada.
Respect.
Alpha. Ọ̀gá yìí ńkọ́?
Fada. Mo kí yín o.
Ọmọ violence.
Fada fada yín gbọ́ kó yín. Ẹ fẹ́ mi. Fada, ẹ jókòó. Ọwọ́ mi títí o, wọ́n jọ sẹ̀mọ́lẹ̀ fún yín. Fada fada, ìmọ̀ pé ẹ fẹ́ rí mi. Ẹ bá ti rán kan lára àwọn eruku yín kí wọ́n wá pè mí. Ìtẹ́ fi dára yín láàmú tẹ́ wáyìí.
Fada fada ee.
Fada.
Fada fada ee.
N lè wojú yín bá mi.
Fada fada ee.
Fada fada ee.
Ó fọ́nbù o. Ọmọ violence. Ṣó yẹ kó jẹ́wọ́ ló máa dí ọ̀nà jẹ́ tọ̀dọ̀ tèmi? Ó mọ̀ pé ọmọ mi ní ẹ. Nínú zanga yìí ó dẹ̀ mọ̀ pé mi kóyún ẹ̀ kéré, ṣó yẹ kó jẹ́wọ́ ló máa dí ọ̀nà jẹ́ tọ̀dọ̀ tèmi?
Fada fada, ń ṣe àdíjẹ yín. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. Ń lè díjẹ yín.
Honorable tó blọ́ọ̀kù pé kó má wọnú zanga. Wo mọ̀ pé godfather tọ̀dọ̀ tèmi nìyẹn. Ẹni tó ń jẹ́ káwọn máa rówó táwa fi ń tì bẹnu nìyẹn. Gbogbo fadafada tí wọ́n ń pè mí, ṣé o mọ̀ pé èèyàn ló wà lẹ́yìn èèyàn tí wọ́n fi ń pè èèyàn lálẹ́ ìbá ni? Yẹ kó jẹ́ òun ló máa fọ́gò tó máa stop ẹ̀ pé ó yá, kò ní lè lọ ibi tó ń lọ, ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀?
Bó bá jẹ́ ti honourable lẹ́fi ni mo díje yín, mo di. Honourable tá ẹ sọ ń pa rẹ̀ ní tẹ́nà àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé, kí ló ṣe sílùú yìí? Gbogbo promise tó ṣe pé wọ́n ṣe fúlù, èwo ló ṣe ń bẹ̀? Àwọn ọmọ kékèké nù wọn lọ sùkúù. Ẹ wá ní kí n mọ support rẹ̀, kò lè wà bẹ́tà yìí, bẹ́ẹ̀ ni kò sì lè ṣe campaign àyìn.
Wà ọmọ violence. Èèyàn ló wà lẹ́yìn òtó ló fi ké o. Tó bá ti gbórúkọ fada fada, ó yẹ kó máa ẹ́ kó lè tiẹ̀.
Wá àpọ́n lára fẹ́ àrò fàbùkù o.
Fàbùkù lẹ̀ fáwọn tó ní àbùkù o, kò má lọ kàbùkù, wọ́n dẹ̀ ti wà látara lábùkù, òun la ṣe ń wo, la ṣe ń gbà fún ọ̀nà kó fi yẹn lẹ̀ o. Kí ló ṣe é tó ṣe báyìí bí ikú kó tutù? Kẹ̀lẹ́kẹ̀lẹ́ ló náyé ṣe kẹ̀lẹ́kẹ̀lẹ́ ànáyé tiwa rè, ọ̀gá wà ń bẹ̀ fún chàkì fọ́mọ olóore o, aláwọ̀ àlàyé.
Ọfẹ́ pasan ayé ni, ọ̀rọ̀ àmọ́ ayé ni, Ọfẹ́ máa wọnú sí ńlá.
Wá ọ̀yà. Ọ̀nà violence ọ̀nà làyẹ̀ ni ìyá ẹ̀ jẹ́ o.
Fọlọ́fọlọ́ bí ọba sẹ́yìn sẹ́rú àwọn ọmọ yìí ti fọ́gọ̀ bíi mẹ́sàn-án lórí rẹ̀, ọ ti mọ̀ sára.
Ọmọ violence, orí mi tí mo ṣe dúró, orí tí ń ṣe dúró.
Ẹsẹ̀ tèmi gan-an.
Wọ́n fún àwọn gáìsì mi lóhùn. Fádàfádà tó ń pè mí, mo ṣiṣẹ́ débẹ̀ ni o. Kò ṣe pé mo jí mo bá lẹ́gbẹ̀ẹ́ mi. Mo ṣiṣẹ́ débẹ̀ nìkan tó máa pè mí fádàfádà. Ó ń gà sọ níwájú mi. Ó wọ canvas sẹ́sẹ̀, ó wá ń wo, ó wá ń fẹ̀. Ọmọ violence, yóò mọ̀ pé ò kéré mi rẹ̀ kí kóyún ẹ̀ kéré. Ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀?
Fádàfádà kìí ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ àwọn olóṣèlú, ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ lóyàn ni wọ́n máa múyàn mọ́ra. Nígbà bá wọlé tán, gbogbo promise tí wọ́n bá ṣe, wọ́n ìṣe kankan nu rẹ̀.
Ó yá, tútù, ice water. Mo fẹ́ mú ẹ mọ nọ́rẹ́bù yẹn tó ló máa wúlò fún ẹ.
Ǹlẹ́ mú mi mọ́ nọ́rẹ́bù.
Kò sí bá ṣe máa máa ṣẹ́rú kú tó tí a ní nídìí àwọn ìjọba, àwọn yẹn ló máa jẹ́ kó láàsì.
Ǹlẹ́ mú mi mọ́ nọ́rẹ́bù, ẹ̀mọ́ ẹni kí wọ́n ṣẹ̀tọ́ fún ìlú náà.
Fìlú lẹ̀, faraàlú lẹ̀, kí ló kàn ẹ́ pẹ̀lú aráàlú? Nàìjà jẹ gbèsè, Àbújá la fi dúró, ti wà tipẹ́ bẹ́ẹ̀. Fìlú lẹ̀ kó sunkún ara ẹ̀, máa mú ẹ mọ́ nọ́rẹ́bù ọ̀gbẹ́ni. Wọ́n lè ṣe sí wọn náà lára kí wọn náà lè máa pìsàpìsà. Ẹ̀yẹ dúkú ẹ jókòó, yá ṣe wá lálejò.
Barika, I'm there for you.
Sàn fíríkì.
A ní kó tọ́jú àwọn sọ̀rọ̀ ní bàbá dẹ́yà.
Fúlẹ́kì máa ń gbégbó bọ́ọ̀tà fún bàbá.
Àlàyé mo bá ń kọ́ lẹ́ẹ̀rí.
Ojú kan ní kìràn wá, ojú ọkàn ní kìràn ń gbé.
Fàdàfàdà.
Stainless.
Wọn lọ máa ń finá sórí òrùlé sùn. Àgọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àìnílàákàyè ló ń jẹ́ bẹ́ẹ̀. Èwo gbogbo orí burúkú tọmọ yìí ń ṣe àti fàyè gbájú, tí o bá fàyè gba wèrè apalẹ̀ tán o. Àti kékeré láti pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán ó máa gbẹbọ. Orí burúkú tí ọmọ fáwọlẹ́sì wèrè yẹn tó lọ ṣe yẹn, ó ṣí ní òṣì làgbà láyé yẹn wà, ó máa hẹ́ńtà wà. Ó ti ń bí mi inú ṣáà.
Stainless. Mo gbọ́ gbogbo nǹkan tọmọ yẹn ṣe fún honorable lóòótọ́, bọ́ ó mọ̀ pé mi nígbà míì tọ́rọ̀ báyìí ti di bomb, mi láì kí n máa kẹ́tí sí tàtàtà ìbọn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Fàdàfàdà, ikú tó ń pa kú jẹ ìbalẹ̀ yín lóòótọ́, ẹ bá ń lé ẹ bá lóko, ẹ ṣáà gbọ́ nǹkan tá láyé sọ. Bàmí ẹ ká fi bàtà wàhálà hàn mélòó lára ìyá aláìyá ẹ̀ níwájú igbó àwa yìí.
Àgbáyé nǹkan tó máa bọ́ náà rébù pò tí ó bá rẹ ní ṣẹ́ẹ̀kì ẹ̀, ó bá dà gbóhùn lórí ọkọ̀ àbá náà ni òun náà máa fẹ́ lálẹ́ wa lórí ìwù yẹn kẹwàá kò tó bẹ́ẹ̀, ó kéré nǹkan tó ń sọ aláwọ̀ àlàyé olúwa mi.
Ọmọ ẹ lọ́pọlọ náà, àwọn ọmọ ẹ o kò ní lè lérò orú ẹ láéláé because ó mọ̀ pàlà tí ó lè ṣẹ ni. Ó mọ̀ pé ṣòkòtò yàtọ̀ sí ṣòkòtò.
Aláwọ̀ àlàyé.
Ó mọ̀ pé bàtà ọ̀fọ̀ ó pọ̀ ju bàtà mọ́ṣáláṣí lọ. Ó mọ̀ pé ó jura wọn lọ.
Àwọn jura wọn lọ àfihàn àti sunlé ju falafala máa pa ni.
Stainless, ò ní lè pọ̀ ọmọ yẹn, kò ń ṣe bó ṣe ń lọ ní street nìyẹn, ó ti yẹ a máa mú mọ́ra ni, ó fẹ́ jẹ́ ń bẹ̀ ni, ó fẹ́ ká gbé òun súnmọ́ honorable. A máa ní ìdánmọ̀ yẹn náà, ọmọ líle ni, ó ti yẹ. Gbójú Stainless, gbójú, má pa rárá, filẹ̀. Ó fẹ́ mọ honorable ni, a máa gbé mọ́ra náà ni, ó máa wúlò. 12 13 lòun náà, ó ti yẹ sọmọrí ni.
Ẹ̀yin guys, ẹ ní bínú sí mi. Ẹ mo lọ attend official meeting kan ni, nítorí ẹ̀ mo ṣe pẹ́ dé.
Kò sí wèrè àbá.
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lè lè dá wa dúró, ẹ̀yin lè lè pè wá anytime. Ọlá yín làá fi mì.
Ọmọ yìí rèé, ọmọ violence.
Ẹyẹ méjì jẹ́ síkìn, èmi náà ni ọmọ violence, ogun bìlìsì, wàhálà gbogbo rẹ̀ ní bẹ́lẹ̀ ní tó bá tọrọ ní fún ọ.
Lóòótọ́ orúkọ ló ń rò ẹ́. Ó rántí nǹkan tí o fojú wa rí last time tá a wá sábà yín.
Mo jẹ́ ẹ mọ̀ pé mo pọ̀ ni.
Ọ̀túnba, Honorable, ẹ máa wo gbogbo bẹ̀yẹn ṣe rí yẹn, ẹ jẹ́ ká fàkì lọ fàkì lọ, ká má kíbọ̀ fàkì bọ̀. Ara reason tá a ṣe wà ń bí lálẹ́ yìí nìyẹn. Bàtẹ́ tí rèmi fadafada tẹ́tí bá mi sọ̀rọ̀ tí mo ti pé ó ti gbọ́ràn ọmọ mi ni. Òun ṣe ọmọ bẹ́ẹ̀ bọ́ ṣe mọ̀ gíran lóhun náà. Ibi tí gíran bá wà tó bá ráwọn èèyàn tọkàn ń wọlé gírígírí ládùúgbò tọmọ gàràgàrà wà, ẹ mọ̀ kọ́ ọmọ gàràgàrà máa fẹ́ ṣe gàràgàrà kò dìgbà tó bá dé gáràjì. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ṣẹ́rí yẹn ti lọ bó ṣe wà yẹn sìn, òun náà ti fẹ́ dánmọ́lé. Mo ti jẹ́ kó yé e pé bàbá lẹ́yìn Aláàfin ò ṣe rin fin, wọn kì í rírun yín fin.
I trust you. That's my problem. Alpha, let me have it. Ṣé wà intact?
Ó wà intact, bàbá.
Put it there.
Kò ń ṣe o.
Oh. Ah, Olùtẹ̀, Olùtẹ̀, Olùtẹ̀ àgbà.
I'm a violent.
Respect.
Welcome. Sórí owó tó wà níbí, púpọ̀ nù ẹ̀ tiẹ̀ ni. Torí wọ́n ló ṣe yẹn fẹ́ di ọmọ ilé.
Honorable, key point tí gbogbo èèyàn ló wò níta ẹgbẹ́ lẹ́yìn ní ìsìn, wọ́n mọ̀ pé ẹ fẹ́ fà mí mọ́ra náà ni, àmọ́ kí lẹ fẹ́ gangan, kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Wà orí ẹ bàjẹ́, orí ẹ dàrú ni.
Sọ gbádùn.
Inú ẹ ti bí mi ti pẹ́, Ọlọ́run, inú ẹ ti bí mi o. Àkọ́kọ́ wípé àkọ́kọ́ débi ìbínú ni mo bá débi.
Olórí ibú ara rẹ, abọ́ àtijọ́ ni ọ́.
Àbọ̀ ṣí èrè ni.
Sọ gbádùn, sọ jáwo ni.
Èmi tí mi ní yọ tí mi ní jò. Má bínú, odindi odindi honorable táwa ń kọ́lé olórí burúkú ìbojú ẹ̀jẹ̀ number one, wọ́n bẹ̀rẹ̀ kíní lọ́wọ́ ẹ̀, ó fi bẹ́ẹ̀rẹ̀ dáhùn.
Honorable wà ń bí, kí ló ṣe yín tẹ̀ ń ṣe báyìí? Ẹ̀dẹ̀ rẹ̀ mi fàdàfàdà ní orí ìdúró ń bí. Ẹ wá ń ṣe fàlàfàlà, ṣe fẹ́ kí n boko lọ fà ni? Ṣé kí n boko lọ fà? Tí n bá bínú sí ṣe ń boko lọ fà? Ẹ gbójú náà, mo ní
Tí wọ́n bá dàrú kò ní láti ṣe.
Fàdàfàdà.
Peace lábáwá bí náà.
Fàdàfàdà kì í ṣẹjọ́ mi, sọ lórí ibú ara rẹ̀, ṣé ọmọ sọ̀rọ̀ sí lẹ́nu ni? Ọwọ́ mi mọ̀ fẹ́ràn mi yílẹ̀ lójú honorable, sọ gbádùn, ọ̀fẹ́ mọ̀ bì lóòní.
Ó yá, ọmọ violence.
Ṣé mo wá kéré ni?
Ó yá, ó yá.
Ṣẹ́rí bí táyé dé ń sìn, ayé ò jà mọ́, owó láyé ń wá, owó lélẹ́yìn mẹ́ẹ́n. Ẹ dẹ̀ ti rí mi, ẹ ti rówó, gbogbo yín ni màá tọ́jú. Mo ti wà láàrin yín náà, owó ti dé, come on. Ẹ má disrespect me, okay?
Honorable, ẹ mọ̀ kí ló ṣẹlẹ̀. Ẹ má wọrí, iṣẹ́ rí gbogbo dán yẹn mi máa ṣe. Owó tẹ ní kí n fún òun, mo máa fún òtún lórí nǹkan tẹ fẹ́, àrẹ ti sọ fún. Àgbà àwa kọ́fà yín.
I trust you, my brother. Huh? I'm a violence, wọ́n náà gbà síbẹ̀, come on now.
Bí o ṣàmọ̀ tẹ̀lé mi, máa tẹ̀lé mi bẹ́ẹ̀ ó yẹ mi.
Fàdàfàdà yìí kẹ́ ẹ gbé lọ́wọ́, wọ́n fi kú tẹ́lẹ̀ ìṣòro lórí ibú mi.
Nǹkan ṣe ọmọ yìí o. We need to do something about her. Huh? Get in the car.
Wà ògìdán tó fọ ni.
Ọ̀gá mi, kò sí wèrè, everywhere good.
Kò séwu ọ̀rọ̀.
Kan náà ọmọ fádà ló wà ń bẹ̀rẹ̀ náà.
Wọ́n gbé gẹ̀ẹ́sì sẹ́, ẹrú wèrè ni wọ́n tú Ọlọ́run.
Bọ̀dọ̀ bá bá rẹ̀ wà lẹ́bẹ̀.
Wọ́n ti ẹ̀ ń débẹ̀.
Ọlọ́run.
Bóòní.
Kí ló ṣẹlẹ̀ mọ́ violence? Kí ló happen?
Bẹ́ẹ̀ rí ọ.
Ara ò ti ẹ̀ ń sáfara, kí ló ṣẹlẹ̀?
Dákun, fàdàfàdà nǹkan mo ti ń pa gbogbo wọn gbé.
Kí ló ṣe ọmọ violence? Wà á mọ̀ lè fún wọn lọ́pdẹ̀tì báyẹn náà. Ó dẹ̀ débìsì, ò ń béèrè pé ṣàlàyé wà ní bẹ́ẹ̀sì ẹ̀ ò ń pago wọn kò lọ. Ṣe máa wá fún wọn lọ́pdẹ̀tì?
Aláyẹ, calm down, ẹ kàn máa kí wọn máa ṣe yànmá yànmá. Ọ̀rọ̀ kékeré náà bí ńlá lẹ̀ ń dáhùn. Kí ló dé ẹ máa ṣe báyìí nà?
Mo bá wọn ọ̀rọ̀ ọ̀gá ni mo bá ta lọ́wọ́ ọmọ violence. Mo lè drop location àlàyé fún ẹ just like that. Kí ló ṣẹlẹ̀ gangan? Bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
N tó ń sọ fún mi nísìn ni pé ọmọ ibi tí fàdàfàdà wà.
Ẹ kí ló fẹ́ rí wọn fún gangan?
O ò sí lágò wọn míì.
Àlàyé mo nágo wọn lọ́wọ́, kí ló fẹ́ rí wọn fún?
Kò sí ní tọkàn bí wọn bá sí ń bèsì ní kò sọ.
Ẹ kò sí wèrè, jẹ́ pé bá kú jà, ẹ jẹ́ pé bá kú jà. Àmọ́ gómìn, kí ló ṣẹlẹ̀ ògidàn?
Ọmọ orí mi ti fẹ́ máa múùfù nìyẹn jàre, 100.
Ṣé òun fún ni wọn bá jà wá?
Ọ̀ lè bá jà wá tẹ́lẹ̀, everywhere good. Èmi kàn fẹ́ débì kan bẹ́ẹ̀.
Òyà kò sí wèrè.
Ọ̀rọ̀ aláya ló wà lórí ìdúró.
Kò máa lọ fà. Ẹ ló bá kú jà, kí ló hápùn? Wàá gba ayọmọ olómi wà ṣàlàyé wà lẹ́gbẹ̀ẹ́ ẹ fàdàfàdà bá gbé fún wọn, gbé fún wọn. Number one, aláṣẹ ìkejì òòṣà Ikú bá máa ń rí ọmọ òfun rà wọ́n ń gbé gẹ̀ẹ́sì. Ẹ aláyè, àwọn ọmọ violence wà ń bí olóhùn fẹ́ bá yín sọ̀rọ̀. Ó tẹ̀ kọ́kọ́ ní kí n drop location, mo ní níbo ọ̀hún ṣe irú ẹ̀wọ̀n ká wà bẹ́ẹ̀. Ẹ wà ń bí ẹ kí n gbé fún un. Àlàyé sọ̀rọ̀.
Fada fada, wájú rẹ lẹ́yìn rẹ tí ẹ mo ṣe o, n lè ga pàṣẹ ọba mi. Bàbá sáwọn pé lórí ibú sílẹ̀ sùn, sáwọn pé jẹ mí máyé nínú owó tánárébù fún wa, sáwọn pé tún ti jẹ mí mẹ́. Bẹ́ẹ̀ ni ó tún ti yọnu rẹ̀, kò sì kówó mi pé èmi ò fẹ́ bí sí o, violence ni o, iná bẹ́lẹ́ jù mí o, torí tíyín ni o, ìfẹ́ jẹrẹ yìí lẹ́ o. Ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ń rọ̀jò píìsì fún mi lèmi ọ̀ láìkí o. Ọ̀dà kò sí wàhálà, á pàdé lọ́la ńgbà náà.
Sùwàkàdì mi lọ́lọ́ bá ń gbé fóònù mi. Ẹ̀lú àlàyé tuwálè tuwálè.
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀lú àlàyé ti kọ́ọ̀tì. Ẹ kò sí
Sórí n tó ṣe lẹ́ẹ̀kan wájú ọmọ mi, ìfẹ́ yẹ̀yẹ́ rẹ ni o, bí bẹ́ẹ̀ kọ́ ó yẹ kí n ní sí smọ́lí kọ́ gbọ́ létí.
Ẹ wà mú bá ẹ sábà.
Ayọ̀ máa ti ń ga sájà máa kúrú wèrè.
Ẹ̀yin ọmọ orólẹ́gbẹ̀ẹ́ church, ẹ fojú agbo sílẹ̀, ẹ jẹ́ kó ní nǹkan jò.
Àlùbáríkà àti líle fáwọn líle.
Fada fada, boys on guard tiẹ̀ wà ń bẹ̀.
Aláì.
Wá kí ni gbogbo orí burúkú yẹn lọ? Ayé ẹ fẹ́ bàjẹ́.
Ọ̀pá sọ́ọ̀nù.
Lẹ́yìn àbórí ẹ̀ dàrú ni.
Ayé rẹ̀ ó bàjẹ́ ní àbúrò ikú ni ọ́.
Tí bá gbé fún ẹ, tí bá gbé fún ẹ, máa túká ni. Wá. Ó máa bu yẹ̀fẹ̀ fún mi, yẹ̀pẹ̀ yẹn ni màá jáde ẹ lójú.
O sì ní sórí àwọn olórí ibú ni ọ́.
Ó dúró tí wọ́n wà lábẹ́ ẹ̀tẹ́ wèrè kan tó ń pè é pé wọ́n ṣe tú àwèrè kan fún ẹ. Wọ́n gbogbo àbẹ́tẹ̀ yẹn máa pákó máa sọ́tò ojú ọ̀nà ní èmi ni mo sọ.
Á lọ sọrú rẹ̀ mọ́.
Lẹ́mi. Ọkọ̀ sí wàhálà já kù.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí náà? Ẹ wá, ẹ̀yin lẹ máa ń jẹ́ kó máa pòwe téèyàn bá lóun òṣogùn ká mọ́ ẹni tó máa jẹ́wọ́ ò ní gbọ́ níwájú mi lẹ́tìntìn Gaza stainless. Kí ló ṣẹlẹ̀ náà? Ọba rírin ńlẹ̀ kó tó fi kìnìún jọba o. Fàdàfàdà tẹ́rí tí wọ́n ń pè mí yẹn, mo gbé sórí bíi Olúmọ ni mí. Mi ò kéré o láti bí lọ dé Kánò. Mi ò kéré o láti bí lọ dé Kútọ́nù stainless. Why? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà.
Fọlọ́wọ́dà mọ́ bínú, olórí ibú lélẹ́yìí.
Lẹ́mi lẹ́mi
kó tó kọ́ ṣòkòtò sọ gbádùn.
Ayé ẹ̀ máa bàjẹ́ ní 1721 lọ kọ́ sílẹ̀ mi ni máa padà pa ẹ́.
Ayé wọn kọ́ bàjẹ́. Ọ̀pá èmi.
Mi máa disappear dọ́dọ̀ oníbodè, màá ní kó sílẹ̀kùn wọn wọ́n àpáàdì fún ẹ torí mi máa pa ẹ́ síbẹ̀.
Ọ̀pá èmi ọmọ báwúlẹ́ǹsì.
Ìwà bórí ẹ̀
Ọ̀pá èmi ìjọ mọ̀ pé fèrè ọlọ́dẹ ó yàtọ̀ sí fèrè bọ́ọ̀lù. Yàsín.
Kò ní dáa fún ẹ.
Kò ní dáa fún wọn. Ọ̀pá fún ayé kọ́ ọ̀rá rè.
Kí ni ìtumọ̀ yẹn? Ìtumọ̀ yẹn sẹ̀.
Orí ẹ̀ ò pé pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Ìwọ ni gbogbo orí burúkú ọmọ yìí wà bí ó ń tẹ́jú mi mọ́lẹ̀. Kí ló yẹ kó ṣe? Ṣe bóyá kó ní kó kúnlẹ̀ kó máa rá bàbá wájú mi kó máa bẹ̀rẹ̀.
Kẹ́mi ọmọ báwúlẹ́ǹsì mọ̀ kúlẹ̀ fún ọ.
Nítorí.
Kà á dáa fún ọ.
Kò yá àwọn tó ní ẹ.
Àbò lórí ibú lè.
Kò ní yẹ, kò ní yẹ ìyá ẹ.
Orí o ti bẹ́ẹ̀sìn bó ṣe bẹ́ẹ̀sìn tó ṣe bí bẹ̀bẹ̀ tó yẹn sìn, tó bá ní kí n change ẹ̀ fún ẹ̀sìn, ó máa dàbí pé based on ṣe àti mọ́ra àti pẹ́pẹ́ mo wá fẹ́ máa jojú ẹ̀. Ṣé yẹ kó máa bá mi sọ̀rọ̀ báyẹn?
Ẹ jù sókè jẹ́ kó wá.
Ó mọ nǹkan tí ń carry now, you know wetin I carry. Ṣé mo mọ nǹkan tí ń gbé dání? Ó bá mi sọ̀rọ̀ báyẹn. Ṣé mi mo ní kó lọ jẹ̀wà pẹ̀lú àwọn ọmọ bánábá ni? Èmi mo ní kó lọ jalè ní ẹ? Ṣé mi mo ní kí wọ́n bá bọ́n lọ́wọ́ ẹ ni? Ó yà àṣẹ dẹ̀ wá látòkè látọ̀dọ̀ ìjọba, wọ́n fi mí jẹ pé jókòó síbẹ̀, bóyá kó wá lé mi kúrò bí ń sìn, kó wá jókòó ń gbà yẹn.
Lè jòkó síbẹ̀ nígbà tí ọ̀fẹ́ kú.
Ọmọ violence, wọ́n bẹ̀rẹ̀ nìyẹn. Ó máa kọlà sóhùn, ó tún máa fẹ́ máa fi ìgò kọlà fáwọn èèyàn àtàdá. Ṣé lè bá ẹ sọ̀rọ̀ ni?
Fádà ọ̀kẹ́rẹ́ olórí ibú lélẹ́yìí.
Ṣé mo lè wá lọ? Kò níbi kankan tó ń lọ, ó máa jókòó bí ń sìn torí mo fẹ́ yanjú ọ̀rọ̀ yìí.
Fàdàfàdà kò sókè mi lẹ́yìn ọ̀run, ibi tó bá ti lọ làwa ń lọ. Ọ̀nà ọlọ́yẹ̀bù náà ní ká tẹ̀lé, ọ̀nà ẹ̀bù náà ló ń lọ. Àwọn oníbi tá a fẹ́ lọ, tẹ́yìn bá ti lọ wájú ká máa tẹ̀lé yín lẹ́yìn ní fàdàfàdà.
Àṣírí madman. Idán yẹn gangan nìyẹn o, torí honourable yẹn gangan ló mójú dán yẹn.
Honorable yẹn òun ni olórí tá a máa tẹ̀lé, tó jẹ́ pé tá a mọ̀ gbóró bá ní ìdí ẹ̀, ó máa dá wa lóhùn based on bá a ṣe máa ń dáràn lójoojúmọ́. Honorable yẹn nìkan ṣo lẹ́ni tí ń mọ̀ tó jẹ́ pé gbogbo ọ̀ràn tá a bá dá, ó lè fi polybag kó. Kò yẹ lákì ẹ má yẹ kó yẹ lóko o. Anywhere tọmọ gbóró bá wà nínú ghetto yìí, nínú zanga yìí, ẹ jẹ́ kó mọ̀ pé mi fádàfádà pé mo sọ pé ibi tá a máa gbà nìyẹn o. Ẹ má yẹ ká gbà bò mí o, òun la máa tẹ̀lé o.
100.
Fada fada.
Fada fada.
Ẹ filẹ̀ báyẹn.
Fada fada.
Ẹ filẹ̀ báyẹn o.
Fada.
Ẹ filẹ̀ báyẹn o.
Fada fada.
Má gbàgbé owó ìjẹta o.
Ṣé o mọ̀ pé máa yẹn má lọ?
Kò ní ìdìkò dìgbò kó tó wọlé, ó ti wọ for sure ni, ó tẹ̀ ti wọlé already.
Ṣé ń gbọ́ wèrè? Ṣé kí wàá jẹ tán? Tí màá yẹn bá wọlé, inú yàrá ẹ̀ ló wọ̀, inú ilé ẹ̀ òun ló wọ̀. Dey play.
Ọkọ mi, má tiẹ̀ dá lóhùn. Ta ló ń wọlé? Sọnárébù yín rádaràda yẹn, sọnárébù nìyẹn, aláìmoore játijàti. Tó bá wọlé, inú ilé ẹ̀ ló wọ̀. Tó bá wọlé, kí n kú ṣá.
Àákú àákú, kò sọ̀rọ̀ tó yẹn jẹ́ oúnjẹ tí èèyàn jẹun yó, èèyàn máa ń pa kó oúnjẹ tó jiná ni. Tó bá jẹ́ ọ̀ ló máa dáná ebù tiwa lọ tí òfin ní wọlé kó kú náà, àwa máa ṣayé wa lọ.
Kò ní dáa fún ẹ.
Kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀nàrẹ́bù gangan?
Kò ní dáa fún ẹ.
Ọ̀nàrẹ́bù lọ tí tó wá tà ń bí báyìí.
Ọ̀rọ̀ tó sọ yẹn kò ní dáa fún ẹ. Èmi ló ń bá wí nínú ghetto yìí. Má sọ bẹ́ẹ̀ mọ́, ìwọ ọmọ àtọ̀hún rìn wá yìí, ìwọ olóòórùn, olórí burúkú ọmọ. Èmi ló ń bá wí, ló ń sọ̀rọ̀ wèrè. Ọlọ́rẹ́bùnrin tó bá wọlé, yàrá ló wọ̀. Ghetto yìí ni mo wà tí mo bímọ, mo lọ́kọ síbí báyìí, gbogbo ìgbésí ayé mi ghetto yìí ni. Má sọ bẹ́ẹ̀ mọ́ ṣá.
Bàbá ghetto, ẹ̀ ń bẹ́ o, ẹ̀ ń bẹ́ ṣá. Ẹ wò, honourable máa wọlé, kò dẹ̀ sí kan anybody yín lè ṣe sí wa láìtàláì.
Ìgbàládògì kúbúrà kàtìrà fà ìkan ṣe yín gan. Ọlọ́run ọba, ara yín ò yá o. Àlùkùrá ní ìgbọ́ kí ló ṣe yín tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn? Àdẹ̀mọ́ set yín, àmọ́ set yín, àdá yín mọ̀ set àwọn no PVC ní yín. Tó bá di jọ́ ìdìbò ń sìn, ẹ̀ ní jáde mọ́.
Ìyá ẹ ló bá wí, ìyá ẹ ni kò lọ bá wí lé.
Ìyá ghetto, kí ni ṣẹlẹ̀? Èwo ló fẹ́ forí ibú, kí ló fẹ́ fa mẹ́sì fún yín? Ẹ tajà fún ọ̀rọ̀ ìdìbò lẹ́ ń sọ, kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ ìdìbò? Wọn báwo lórí ibú kan sọ̀rọ̀.
Màá ṣe nǹkan fún nǹkan tó ń ṣàwọn èèyàn táwọn èèyàn fi ní nǹkan ń ṣàwọn. Màá gbá wèrè létí, wèrè á mọ̀ pé nǹkan ń ṣe òun. Màá jẹ́ tí má dun ara mi kó gùn mí. Màá jẹ́ kó mọ̀ pé wèrè ni mí ládùúgbò yìí. Ṣé èèyàn kan máa pìtàn ghetto yìí fún mi ni? Índíjì màá ní mí.
Má jẹ́ kó máa kó ṣì wọ́n lọ, jẹ́ kó máa kó ṣì wọ́n lọ, wọ́n máa kó rí burúkú àwọn ọmọ àlè.
Àná ẹ kò yẹ kó máa lọ báyẹn o, ó yẹ ká ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Ṣe ṣe ṣe.
Ó dùn mí gan ṣá, máa ti jẹ́jú ya wọn.
Pẹ̀lú mi, mo ní pé kò sáyè, o ò lè lọ síbì kankan. O ti wá wò pé torí kò síṣẹ́ ń lù ú sìn. Political thug ló dẹ́kan tó fẹ́ dà.
Mọ́ mi, kí ni political thug? Kí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí? No, ẹ ti ń gbé síra wọn. Ẹni ní tẹríba, mo ní tẹríba. Ẹ rán mi lọ sùkúù, mo lọ sùkúù. Sùkúù tí mo lọ yìí, kí mo fi dà? Ó ní òṣìṣẹ́ yìí. Ṣé ẹ rí Honourable Ọmọṣọlá? Ẹ mọ iye ìlérí tó ti ṣe fún wa tó lóun ó mú ṣẹ. Ọkàn mi sì sọ pé yóò ṣẹ́ ẹ̀sìn mọ̀ kọ́kàn mi yìí tán mi o. Ẹ mọ iye àwọn ọmọ tó ti fún ní WAEC and NECO, wọ́n lọ lè kọ́ ní next month. Ká ní pé mo ti tètè support ńgbà ni bí mo ṣe ń lọ yìí nìsín, ó yẹ kí n ṣe WAEC and NECO next month. Àmọ́ thank God, I'm now a graduate. Ọ̀yá, ìgbà tí mi ò dá nǹkan kan, ṣé ẹ rò pé mo ń múra yìí? Bí mo ṣe múra yìí, look mi, ìṣẹ́ rò pé ó tẹ́ mi lọ́rùn?
Ó tẹ́ mi lọ́rùn.
Ó tẹ́ yín lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn. Aṣọ bá mi mo fi ń lógbà. Ṣé mo mi tọ̀pù láàrin àwọn ọ̀rẹ́ mi ni? Èyí tí ò lówó rárá tí ń ṣe bitcoin, ó lọ sí wedding àwọn ọ̀rẹ́ rẹ̀, dọ́là ní ná. Táwọn ọ̀rẹ́ mi bá wá náwó, èmi àwọn máa ná ojú. Kò lè wọ́ọ̀kì mọ́ màá. Ó dá sí bí gbogbo àwọn èèyàn tó máa ń fi mí ṣe last slide lórí Instagram. Sọ́tẹ̀ yín lọ́rùn ni.
Ó tẹ́ mi lọ́rùn.
Ó tẹ́ yín lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn torí ò ní rebi kankan.
Ọyẹ wo last slide mi.
Kò sí nǹkan tó kàn mí, ó tẹ́ mi lọ́rùn.
Bí mo ṣe rí inú yín.
Ó bá ọ lára mu, àsìkò Ọlọ́run lójú. Àbí mélòó ni mo bí?
Kò bẹ́ mi lára mọ́. Àsìkò Ọlọ́run lójú, àsìkò Ọlọ́run lójú, nìbọn fi ń bẹ lómi ní ẹ́nsàsì. Àsìkò Ọlọ́run lójú, àsìkò Ọlọ́run lójú, lẹ́lòmí fi máa ń gbó sínú ilé. Èyí tó bá mọ̀ sùn mọ́ bọ́ọ̀lù títí àní mọ̀ ń gbádùn. Ẹ̀yin náà bẹ̀sẹ̀ wà nísìn, inú kí prayer yín ni pé ẹ fẹ́ lọ Mọ́kà, ẹ fẹ́ lọ Mọ́kà. Ṣé Mọ́kà fò wá bá yín nulẹ̀?
Ọlọ́run á rán mi lọ.
Ọlọ́run ò lè rán yín lọ, èèyàn kan ní ọ̀ràn wá. Èmi tí ọ̀ràn wá náà mo sì ti dé yìí. Bí mo ṣe ń tẹ̀lé àwọn politician tọ́lọ́run bá ní kan win ni, wọ́n ò fún mi Mọ́kà. Tó bá ti fún mi Mọ́kà yín fún yín. Àbí ṣé ká ẹ fẹ́ yín Mọ́kà yín kẹ́ fi síbí àlọ́jọ́ iwájú kò ní tẹ́ yín lọ́rùn ni. Ẹ mà àwọn ọmọ pẹ́kàsì tẹ́yìn Mọ́kà ń bẹ lẹ́nu wọn tó yẹ pé wọ́n sì fi ń kọrin káàkiri.
Wàhálà tí wọ́n nìyẹn.
Ẹ wò ó màmí, èmi ní pàpìlù ayé yín, èmi ní make yín proud. Ẹ mọ́ dínà jẹ́ mi màmí. Bí n ṣe rìnrìn mi ní báyìí ní ṣe ṣe nǹkan mi kò ní yí padà. Bí mo ṣe wà politician ní tẹ̀lé, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kò sí nǹkan
tó bá jẹ́ ọmú àyà mi méjèèjì yìí ló mú, ò ní rebi kankan.
Màmí, ẹ kú òǹdídùn eré ọmọdé ni.
Lémi.
Mo ti gbọ́ tán gbà mo wà kékeré.
Wọ́n ní pé nǹkan kan ṣe yín lọ́yàn gbà mọ̀ wá kékeré pé fídà lẹ fún mi ọ̀tún.
Orí rẹ̀ burú. Ẹ̀rí nǹkan ọmọ àlè játijàti tó ti fi gbogbo nǹkan jọ bàbá rẹ̀ tán.
Bọ́lámọ ó kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ìyá pẹ̀lú mi, ìyá pẹ̀lú mi, mọ́mọ́, kí ló ṣẹlẹ̀? Ọmọ mi, ọmọ mi, ẹ kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí ni ó ti kú. Ẹ pẹ̀lú mi, kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí kí ló ṣẹlẹ̀?
Dákẹ́jọ́ wọn fi gbogbo ẹni sọ̀rọ̀.
Mo ní kí ló ṣe?
Ojú ogun tá a wà ní Arúsà wọ́n ti fọ́ irin mọ́ lẹ́yìn ọ̀run.
Pẹ̀lú mi, pẹ̀lú mi, Àkànní ọ̀gọ̀. Nǹkan kan ò lè ṣe. Pẹ̀lú mi, Dẹ́mínú, pẹ̀lú mi, pẹ̀lú mi. Ọbí ọmọ ayé gbà mí. Mélòó ni mo bí? Pẹ̀lú mi dìde. Ṣàánú mi, ìyá ló pè Àkànní, Àkànní nílẹ̀, mo ní kó dìde. Yéé! Yéé! Àyè lọmọ mi kúrò nínú ilé. Òkú ọmọ ni wọ́n gbé padà bọ̀ wá bá mi. Bẹ́ẹ̀ ni, wọ́n nígbà tó débi tó ti fẹ́ lọ ṣe campaign, ìbọn ni ọ̀nàrẹ́bù Mọ́ṣọ́lá kó lé wọn lọ́wọ́. Wọ́n ní pẹ̀lú mi tiẹ̀ kọ́kọ́ yarí pé tó bá ti dọ̀rọ̀ ìbọn, òun ò ṣe o. Àmọ́ lórí àwọn jàǹdùkú náà ní pé tó bá ti mọ̀ pé òun ò ní gbébọn, ọwọ́ ara àwọn báyìí lòun máa fi pa á. Ọmọ mi ò ní choice láti bá wọn ṣe. Òun ló tún fẹ́ lọ lẹ́lẹ́kejì yìí o. Ọjọ́ tó dẹ̀ wá sínú ghetto yìí tó padà wá, mo gbìyànjú láti rí i. Mi ṣàlàyé pé mi ni mo bí pẹ̀lú mi. Ṣé gbọ́ nǹkan tó fi dá mi lóhùn?
Kí ló sọ?
Ó ní ṣóun lòun pọ̀ ọmọ mi ni. Àbí kí ni kóun wá ṣe sí?
Ah! Mo give up.
O give up. Ṣó tí wàá rí i pé ojú ò ṣe fi mọ̀ wá ìdá?
Politics na bad man things.
Àwọn àkàwà. Àwọn ghetto ń rí ọ lítà.
Ó ṣe òyìnbó ṣe. Ọlọ́run kò gbà kámú.
Ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pátápátá, àìrú ẹ̀rí a máa fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Peace la lè fi ṣe nǹkan tó máa wúlò fún wa. Nǹkan tó yẹ ká máa rò ń sìn ní bá ṣe fẹ́ ṣiṣẹ́ yìí. Bá ṣe máa wá àwọn sànmọ́rí tó yàtọ̀ sí Gàmbàrí. Àwọn ẹrú ikú tó le, torí iṣẹ́ tó bá le làrán ọmọ líle tí wọ́n máa ṣiṣẹ́ yìí. Ìyẹn ló yẹ ká máa rò ń sìn tẹ́yìn méjèèjì ń fẹ́ máa bára yín jà. Náà kí la máa ṣe stainless? Ọmọ violence. Ẹ mọ̀ pé kò sẹ́rù kú tẹ̀mí ò lè control. Bọ̀ṣẹ́ rí nǹkan táwa mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a bá ṣe, àṣegbé ni o, ẹnìkan kì í já wa dé. Ẹ jẹ́ ká jọ ronú sí báwo la ṣe fẹ́ ra àwọn eruku tó le. Ká lè rán àwọn ọmọ líle níṣẹ́ tó le. Honorable gbọ́dọ̀ wọlé o, ìyẹn ló wá important sí mi sí. Stainless.
Anyway, ṣàfọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ ṣá. Fọlọfọlọ.
Pẹ̀lú ẹ̀ ìdán.
Àwọn up and coming tó jẹ́ roku tó wà lábẹ́tẹ̀ tá wà yìí, tàbá ní di 1,000 tí wọ́n wà mẹ́.
Èmi náà mọ̀.
Títí wàá ní ká pé òun ká sọ nǹkan tá a fẹ́ fún wọn. Ẹ̀yìn síbí yìí, wọ́n á yìn kọjá ọbẹ̀. Tẹ́ ẹ bá fún wọn ní gazette, wọ́n lè pọ̀ dídì ìlú kan rùn. Àwọn la ní láti get, ká get equipment fún wọn, ká get everything tó bá nílò, ẹ jẹ́ ká get ẹ̀ fún wọn, wọ́n á yẹn tátátá síbi tá a bá fẹ́. Ó tán.
Idán yẹn gangan nìyẹn. Ó ti àwọn tá a nídìí náà nìyẹn. Idán tó bá lè dáhùn níbi tó bá ti gbọ́ gbà tó bá yin gbogbogbò padà síbẹ̀, àwọn yẹn gangan là ń pè ní idán kídán. Idán ọmọ rárá. Àwọn dán yẹn gangan la need. So bọ́rọ̀ yẹn ṣe rí nsìn, ó ti yanjú ọmọ violence.
Èmi ò lọ́mọ tí ń fi ṣòfò. Ṣe ra àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ mi? Ẹ mọ̀ pé bíi family kìmí ni wọ́n ṣe jẹ́. Èmi èsì fi wọ́n sí dirty job. Kò sọmọ lọ́dọ̀ mi.
Ìbá o mọ̀ pé street dirty, ó ń sọ́nsìn kó àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ ò kí n fi wọ́n ṣe dirty job. Ṣẹ́nìkan wà tó mọ́ ní street ni. Ẹ kò sí wàhálà. Hello. Lórí ìta àbẹ̀yẹn àti yanjú yẹn nìyẹn.
Ẹ wá àwọn ọmọ tó jẹ́ pé ọmọ òsín lé ìyá ò béèrè, ọmọ wọlé tán ìyá bó sì gbé. Ẹ jẹ́ ká ṣe báyẹn. Ká dẹ̀ wá àwọn jọ̀mọ́. Àwọn jọ̀mọ́ tán máa tẹ̀ka fọ́nàrẹ́bù tó máa fi wọlé. Nǹkan tó bá ẹ̀mí nìyẹn.
Nígbà tí Stainless ti ní òun ní àwọn eruku tóun kò lẹ̀, tèmi ni kí n mú páàsì lẹ̀. Àmọ́ sẹ́rí lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi, ìná ọmọ tí ń fi ṣòfò.
Ó ti sọ yẹn tẹ́lẹ̀, wọ́n máa repeat.
Kí ni sí ọ Stainless gbàgbára lẹ̀ wọ́n ṣàwọn ọ̀rànjú náà ni.
Bó ni, bó ni, bó ni? Dìímú.
Àwọn lò ó ti fún mi jẹ báwọn wọ́n wọ̀ ọ́.
Ẹ má ṣe kirikiri níbi táwọn gàràgàrà ń bẹ. Mo ní ẹ má ṣe kirikiri.
Túlẹ̀ túlẹ̀ túlẹ̀. Iná violence tí mò ń kúkú yìí, bó bá jiná tán, yóò tabara alé, yóò tabara oko.
Ah, cook am, cook am, make dem chop am like bread. You reach anybody wey you wan reach.
Ẹ̀yin náà mọ̀ pé ìfẹ́ peace. Bí ogun bí ogun náà mọ̀ mọ́ wá. Àmọ́ ẹ bá price mi yóò sanwó.
Mo ní Yàsín, iná bẹ́lẹ̀ jù mí o.
Ẹ̀yin ka family, ẹ̀yàn mẹ́rùkú ó ti set you. Against tomorrow, lẹ́yìn sùn, káàdì yẹn fẹ́ bè.
We no dey panic now. We gallant. We gather dey, no going back.
Ọlọ́run sẹ̀, òun ló ti gbọ́n yẹn, no retreat, no surrender. Àgọ́ gallant àwà pa OVC ọmọ wa wulens always on standby bí for bilisi kó máa dún létí yín, àwa gan òkèrè.
Na wetin I wan dey hear be that. Together lápapọ̀ we move mountain. So yeah, má fọ̀. Street ti reunite báyìí o, kíkàkíkà, kẹrùkú kẹrùkú.
Kí sọmọ rí, kí sọmọ rí, ó ṣáà ti yí ẹ.
Ó ti lọ, ọmọ ìyá mi.
Ó ti lọ báyìí. Ó yá nà.
Tóní kẹrin mẹ́wàá dò, ó ní ìtàkùn. Tóní kẹrin mẹ́wàá dò.
Èmi mo ní eégún bàbá mi fẹ́ jó. Bí mo bá sì ní eégún bàbá mi ò jó mọ́, kò sẹ́nikẹ́ni tó lè mú mi sí. Ẹ ń bá fẹ́ràn ara rẹ̀ nù yín, kọ́mọ yọjú sí pààrọ̀ tí wọ́n fẹ́ sí wọn. Ẹ̀mí sojú bẹ́ẹ̀ lọ. Ẹ dákun súnmọ́ nǹkan.
Ìwọ ọmọdé yìí, o ṣáà máa ń ṣe pé ọjà díẹ̀, o kàn ń fi kan mọ̀ kan ṣá. Wá, kí ló ṣe é tó ń ṣe báyìí? Máa ní sùúrù fúnra ẹ o.
Bàbá yìí, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ṣe ẹ́? Ah, o kò sí ọ̀kan. What is dead may never die. Ó ti yé ẹ.
Kò sí kankan.
Kò sí kankan.
Àtà ló bẹ dáṣà yẹn nù kan nìkan wà o. Kí ló ṣe é? Bẹ́ẹ̀ lára ẹ̀ náà. O dẹ̀ sọ pé ọjà o dẹ̀ ah nítorí àwọn ọmọ ẹ ló sáré mẹ́ta ló sáré bá sin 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 sin. Ah, ó ga lára ẹ o.
Kò sí gìrì làbà. Ṣó yẹ ẹ ṣe báyìí?
Ṣáà máa ṣe kùn ẹ́ kùn ẹ́ kẹ̀lẹ́kẹ̀lẹ́ ló dá ayé o. Kí gbádùn ẹ̀ má padà lọ di gbárùn.
O ṣe adviser.
Ọ mi mọ̀ ń pa ẹ̀.
Adviser.
Wọ́n ló mọ̀. Wá, àwọn ọmọ ẹlẹ́yẹ ìgbà náà máa dé. Ah, ó ń wọlé, no time to check time.
Bọ̀bọ̀ yìí fara ẹ balẹ̀ náà, ó ń bọ̀. Ah, ó ń bọ̀ bí olè lóru, èmi mo sọ fún ẹ, má kà á náà.
Ah, ọmọ àkàwé tí o bìkọ́ pé wà ẹ̀ a ní láti lọ block àwọn stainless o. Àwọn stainless ti ń dúró dé wa. Ẹ ká máa lọ gọ́ síbí ni.
Mo mọ̀ kan tó ṣe àlàyé. Ṣé tí gbogbo wọn bá tẹ̀ wá ní wá ọmọ ẹ̀lẹ́kọ́?
Kí ló ṣẹlẹ̀? Ọmọ ẹlẹ́ ìyá ẹlẹ́ Marina bí bá wù wá àyẹ polówó ọjà déwájú àwa ni a dẹ̀ nájà wìtìwìtì o ṣáà mọ̀ ẹ̀ náà ó gbégbé ṣáà mọ̀ jẹ́ síbẹ̀ ó yà kọ́.
Marina baby. Ó yé mi, ó yé mi. Olùrajà pàdé mi.
Omo, which kind level be all this one now? Ah, how person go just dey switch up anyhow like that? E no make sense now.
Ọlọ́run sẹ́, sórí gbogbo yẹn ò tiẹ̀ kan èmi. Èmi ṣe wà yìí, ara mi ti gbẹ. I need rubber. I need rubber.
Wo, rubber kan ló ń ṣe mí báyìí o. No be rubber dey do me like this.
Wetin come dey do?
Ara màmá yín ti fa.
Okay. Marina, wetin you dey think? Kí ló wá rò pa lè ṣe báyìí?
Èmi ń lọ sábẹ́ tẹ̀ǹtẹ̀ mi o.
Ọmọ máa kú, ọmọ máa yì. A máa kí ọlọ́mọ kú ewu ọmọ náà ni. After that parole, me and Richie, we go fit come see.
Ẹ ó ti lọ báyìí.
No bounce.
Pátápátá, kí ló ń ṣẹlẹ̀? Àwọn ọmọ oró yìí ti ready. Wọ́n ti ń para bíi pé kọ́ máa jagun lọ ní o. Ibo ni wọ́n gángan wà? Níbo? Okay, no problem, no problem. Okay, wá ṣe wá ṣe.
Tuwálé àlàyé mi ò yájú o, àmọ́ ó ṣe jẹ́ ní ti an appointment ni àlàyé ò sí lára, kò sí on ground. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ wá, kí ni ìsúnmọ́ tó ń sọ ẹ? Ṣó panic ni?
Mo panic.
Wá, tí mi ò bá rí fàdàfàdà, ṣé mi ò lè dá ṣiṣẹ́ ni?
Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ gbá yìí.
Máa yín anybody pa, àpọ́nlé lára ń fẹ́.
Wàláì tàláì.
Wọn pé ó lọ síbi kan ni.
Ok.
Ibi tó lọ yẹn ló wá sí. Mo yẹ pé yẹn máa sáré bọ̀ kíákíákíá ni.
Pẹ̀lú aláyé. Ó ti lọ báwọn. Ètò ti tò. Ọ̀dà. Ṣe ti ṣe báwọn.
Àwọn mọ̀ pé kò síwó èlé òkó rí. Ọjọ́ kan lèèyàn wáyé, ọjọ́ kan ló máa drop. Ẹni tó bá bá sọ̀rọ̀ tí ò bá gbọ́ á drop ni. Káwọ́ òṣì lẹ́jọ́. Èèyàn máa ṣorí burúkú, ẹ máa ṣòṣì, ìyá yín náà máa ṣòṣì, á máa gara sí wa. Ṣé kìí ṣe máa dúró dè yín?
Ikú tó ń pọ ọmọdé tó ń pàgbà, bàbá mi ẹ̀ wálẹ̀, ó ní bó ṣe jẹ́ ni, ẹ má bínú sí wa.
Ọ̀gbẹ́ni, gbé sáíkó lẹ́jàre, ìyá yín ni kẹ́ máa sọ yẹn fún lábẹ́tẹ̀ yín lọ. Pé o wèrè gan. Ọ̀gbẹ́ni, pé bọ̀bọ́ yìí náà.
Àlàyé mi ti ń pe nọ́mbà wèrè, kò gbé kọ́ mi. Àlàyé ló pè mí.
Tí ọba ti pẹ́ lórí.
Ìkókò wà, kí ló ṣẹlẹ̀? Ìwọ ní wèrè, ṣé ká tán sport fún ìyá ẹ̀kọ́ tó lè kéètì wa ni? Ibi táwọn náà láyé wa náà.
Ní kó máa mọ́, kó máa mọ́.
Ṣó ti gba àlàyé tí ń para ń sìn? Àlàyé lòun ti wà ń tòsí, ó ti wà ń tòsí.
Kó máa wà mọ́.
Ìyá dáhùn, àlàyé tí ń para, àwọn ò fẹ́ wèrè o.
Kó jẹ́ èèyàn méjì, èèyàn méjì ní pé mo máa jẹ̀lú kọrùn, èmi mo sọ bẹ́ẹ̀. Àpọ́nlé lára fẹ́ la orí burú.
How far, stone no come dán ni, wọ́n go bling bling lọ́wọ́ ẹ̀ já mi sí ra.
Everywhere good. Small sef don dey here, don tey. She dey inside with her guy.
Orí wèrè, à ń lọ ojú ogun, wèrè rí bling bling. Kó jẹ́ èèyàn méjì, èèyàn.
Please!
Hello! Hello!
Hey, drop that gun now!
Fear! Má fa okó ẹ̀, má fa okó ẹ̀, jùlẹ̀. Má fa okó ẹ̀ o. Fokó ẹ̀ o.
Your hands on your head. You are all under arrest.
Èwo ni wèrè gan-an? Ah! O gbọ́ tí mo ní kó jùlẹ̀ ni, èwo á tún wá ní ìhàlẹ̀.
Move it. This way.
Sọ bóyá sọ.
Move this way. Hey, hey. Ọ̀gbẹ́ni orí tún gbọ́jà, ó jẹ́ ká máa gbọ́jà kó lè mọ̀ ọ̀nà lé tó ṣe balabala bí bẹ́ẹ̀ ti ọ̀rọ̀ yìí. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ wèrè bóyá ń ṣe, bóyá ń ṣe.
Kí ló ṣẹlẹ̀ náà?
Àwọn tó kúrin náà jẹ́ kójú yá ẹ là o, àwọn ẹ̀kẹ́ ló wà wájú ẹ o.
Ẹjọ́ wo ló ṣì ń bá wọn rò?
Now move it. Ọmọ pa alálejò.
Ọ́fíìsà, o ti bì kú o, ara yẹ.
Ẹ wo díẹ̀ díẹ̀, mi ò like bọ̀.
ẹ bá yìnbọn o. O jẹ́ ń tu ọmọ lóyè pẹ̀lú yìí o, ara yẹ. Ẹ mo múbu, àbò múbu. Ara yẹ, ẹ gbójúmọ̀ ẹ wálé, ara yẹ sábọ̀.
Pẹ̀lú àgbà o.
OVC, thank you so very much. Ó ṣé gidi gan. The arrest went very smoothly. At least those people can have a peaceful and smooth election. Ó ṣé gidi gan ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Gúdù báwọn ọtọ àbùkù.
Ah, ó ní kankan tó ṣẹlẹ̀ tó yà mí lẹ́nu o. Ó ní àwọn ladies mẹ́ta kan tó ń kó pẹ̀lú àwọn guys yẹn. Wọ́n dẹ̀ sọ wípé ọmọ ẹni àwọn.
Àwọn ọmọ mi, ẹ dákun, kí lorúkọ àwọn ọmọ náà?
Kí lorúkọ ẹ?
Marina.
Marina. Ìwọ ńkọ́? Flaky.
Marina. Small náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Yes, exactly. The third one sọ pé Small ni orúkọ òun náà.
Ọ̀dà inspector, ẹ dákun, ẹ bá ń gbé fóònù sí speaker, ọmọ ọgbọ́n mi. Nígbà tẹ́ ẹ mú wọn, kì í sọ̀dọ̀ mi lẹ ti mú wọn. Ibi tẹ́ ẹ ti mú wọn o, kí ni wọ́n ń pe tí wọ́n ṣe ń bẹ̀?
Crime scene là ń pè.
Ibi tẹ́ ẹ bá ti kó àwọn tó kù lọ tẹ́ ẹ mú pẹ̀lú wọn, ibẹ̀ náà ni kẹ́ ẹ kó àwọn náà lọ.
All right, OVC, thank you so much. Thank you. Officer, Please take them back to the cell.
Ma.
Bọ̀bọ́ ẹ ń ṣe. Ah ah.
Ọmọ violence. Ọmọ ẹni ò ní burú títí títí ká lè fẹ́ kùn pa jẹ.
Láàwí bẹ́ẹ̀ mọ́, ìkìlọ̀ fún yín ni. Ọmọ tó bá gbọ́ràn láì lé fẹ́kùn pa jẹ. Eléyìí tí ó bá gbọ́ràn bẹ́kùn bá lè jẹ́ kó jẹ́ dànù. Èmi mo sọ bẹ́ẹ̀. Èmi ọmọ violence fúnra mi. Ogun bìlì sí wàhálà, ìfẹ́ peace, iná sì ń bẹ lójú mi. Ọmọ mi mo bá kìlọ̀ fún tí ó bá ti gbọ́ kó kú.
Father, I don't understand why I lost that election.
Nǹkan tí máa ń sọ nìyẹn o. Kí ni ká ti gbọ́n pọ́n máa tó kó wá balẹ̀ jẹ́? Ẹrú lásán lásán. Last year o, òun la lose election sí lọ́wọ́. Òun ló délẹ̀ yẹn o. But baba, they don price us o. Na make dem buy us, na him remain o. Ọlọ́run, wọ́n ti price wa now. Eh?
With due respect, sir, àbá ti hire àwọn bandit láti ilẹ̀ Haúsá kó wá take up job yìí than iṣẹ́ táwọn boys yìí ṣe.
You're very correct. Because kò síbi tí ọmọ nílé ò sí. Nítorí mo gbẹ́kẹ̀lé wọ àti àwọn ọmọ tó kù. But they failed me. And you think I'm gonna be happy with that?
Àgbà, ẹ má bínú àgbà, mi yájú. Ọlá pé àwọn ike kó àwọn guys yẹn lójijì ní àmì tó set wọn up, èmi dẹ̀ máa wá ẹni tó ṣiṣẹ́ yẹn jáde. Kálékè òkò wọn ní àlàyé àwọn ará èdè lẹ́lẹ́rí. Àní jẹ́ kán dìbò fún Burayan, a máa da gbogbo ẹ̀rọ. A máa ti ṣe dirty games tẹ̀sánwó ẹ̀ fún wa. Ẹ mọ̀ pé mi ń ṣe ọmọ bẹ́ẹ̀, but bàbá, ẹ bọ́ ọmọ Ghana sọ̀rọ̀, ọmọ Ghana aláyé, torí pé ó jẹ́ pé ó ń tẹ̀lé yín ni kò lè bá mi sọ ogun tó bá mi sọ yìí. Aláyé, ọmọ Ghana ó vibrate níwájú mi torí pé mo kàn ṣe é pé kò wá.
Hey! Will you shut your mouth? Oh, iwájú mi ló ti ń show skills, right? Skills tí o lè show lórí field ta fi lose election. Eh? Ó wá débi ó wá ń ṣe báyìí. Ẹ kò yà mí lẹ́nu fún ẹ. Ọmọ ẹrú ni ẹ lóòótọ́. O rówó rí tó bá pọ́n fowó tó ẹ. O ní abdicate from the responsibilities mo gbélé ẹ lọ́wọ́. You made me lost nǹkan tó dùn mí ní ayé mi. An election tí mo spend millions, millions of dollars. Now, you wan give excuse.
Àgbà, ẹ má bínú, ẹ má bínú àgbà. Ọlọ́run, bàbá, ẹ má bínú bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ó ti wáyé, ó ti wáyé, we live to fight tomorrow. Àwọn eruku tọ́wọ́n ọlọ́pàá mú yẹn, stainless náà wà nù wọn àtàwọn ọmọ ẹlẹ́ yẹn. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó bail wọn. Àgbà yìí náà lẹ lè ṣe, ẹ̀yin lẹ lẹ́nu lókè, ẹlẹ́nu nsàlẹ̀. Àgbà, ẹ jẹ́ kó bail wọn, ẹ jọ̀ọ́.
Oh, you think I'm a fool, right? Gbọ́ ìsọkúsọ tó ń sọ lẹ́nu. What is my business with that? Wobi, ṣé o mọ etí mò ń kó fún yín ni? Owó kù mo sọ fún yín mẹ́. Anyway, jàǹdùkú ni. You understand? Ẹ níran. Ìtorí àwọn ṣe ń sanwó bẹ́ẹ̀ yẹn fún yín. Now you're coming back to me to tell me such trash? You must be mad. Tó bá wù wọ́n kàn kú síbẹ̀. I don't give a damn. Okay? Now, beat it. Leave my house.
Àgbà.
Beat it!
Aláyé savage.
Hey!
Kò sí wàhálà.
Ètò ìjòkó tún lẹ́nu ọ̀rọ̀ wájú aláyé.
Hey! Ẹ̀gbọ́n, kí ni ká ṣe sáwọn boys tó mú yẹn?
Ẹ má ṣe kirikiri níbi táwọn gàràgàrà.
Ó sọ fún ìyá ẹ̀ náà, ọ̀nà náà gbọ́ ní ìyá ẹ̀ bá wá jẹ́ ìyá ẹ̀ ṣe kọjú ọ̀dà sí ìyá ẹ̀.
Ẹ jáde ẹ
Ọ̀nàdàbù tiwa ò ní wọlé. Ìwọ náà ní ìtajà ń bímọ. Ó máa padà ìwọ ń pìtàn tẹ́tọ̀ bá wà. Wọ́n ti yẹ gbogbo bí táwa bá ti tùgbé sí, táwa ti dágbà sí, ibẹ̀ nílé tiwa ọmọ ìlú. Ó ti yẹ àti tùgbé sí bí àti ṣẹ́kù rẹ̀. Gbogbo àwọn tó dúró tiẹ̀ lẹ́yìn, àwọn tó ń fọ́ fún, wọ́n máa ń fọ́ fáwa, wọ́n máa ń mú wa lọ́kàn ní wa. Ó ti yẹ káwọn náà jáde kọ́ ṣe é fún wa.
Wọ́n jáde tọkọ
Àti máa gbèjà ẹ̀.
Ó máa ṣọ́ra.
Àwọn gbèjà ẹ̀. Kaduna àti Kánò, wọ́n á gbèjà ara wọn.
Wọ́n lè jáde.
Wọ́n lè jáde.
Madman!
Ọkùnrin lára kó máa tún ní etí ẹ̀. Madman! Madman! Orí kò tí mo fọ́ kó yọ gétọ̀. Mo lè fi ṣe nǹkan tí yóò dá.
Sàlámà lẹ́kùn.
Sàlámà lẹ́kùn. Ẹ lè kó nǹkan tẹ ní jáde. Ẹ sọ̀rọ̀ ká sọ̀rọ̀. Ẹ kọ́ ní kẹjájò. Ó dẹ̀ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ mi. Madman! Wẹ̀rẹ̀ ní mí. Wẹ̀rẹ̀ tó ń gbélé tó ná ọmọ tó níyàwó tó tún kọ́ bùkátà.
Madman!
Mo gbọ́. Wẹ̀rẹ̀ ní mí, wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀. Ẹ jẹ́ mọ́ wẹ̀rẹ̀ ní mí.
Ẹ tó bá ṣe ẹ̀bẹ̀ ó máa ṣọ̀ra.
Ẹ jẹ́ mọ́. Ẹ wá dẹni tó ń wo fíìmù. Àrà pọ̀ ya ya pọ̀ mọ́ yóò rẹ̀.
Mo ṣe máa wò ó lélẹ́yìí tó máa kọ̀ wá ẹ́ńtà ibi báyìí ó lè já. Ọmọ ẹ̀kẹ́ mi lọ ti tírọ́ọ̀kì wá náà, kí ló sábẹ̀ tẹ́ kí lọ ti tírọ́ọ̀kì wá, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Ọmọ zero joy o.
Ẹ káàmù. Mo ní ẹ káàmù. Kì í ṣe gbogbo ìgbà lèèyàn máa ń gbéná wojú èèyàn. Iná ń bẹ lójú mi. Àmọ́ mo fẹ́ bomi pa lọ́wọ́ yìí. Ẹ ní sùúrù, ẹ káàmù.
Wọ́n kọ̀ wá shine lábẹ́tẹ̀ wa ni o. Wọ́n kọ̀ wá shine lábẹ́tẹ̀ wa just like that. Ah, ọmọ ní sọ ẹ pay me o. Ah, ọmọ.
Ẹ bá wọn sá. Ẹ bá lè sá bẹ́ẹ̀ sá.
Ah. Ìṣe kankan fún wa. Ọ̀bọ orí wa lélẹ̀ ni.
Ẹni àná lára ń ta.
OVC, OVC, mama, wetin dey sup now? Wetin dey play gangan?
Bíi ti bò.
Mama, ẹ má béèrè pé kí ló ṣẹlẹ̀ mọ́ ọkọ tájọ́ ń sọ now.
Kí ni nǹkan náà?
Mama, ẹ kò sí ẹ ló ń ṣe bí ẹni pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ẹ kò sí ẹ ń yíjú sí everybody, ẹ yí tán, ẹ yí pin. Ẹ tẹ̀ fẹ́ wo bẹ́ẹ̀ pé a dẹ̀ tún pè yín padà ńlá pè bọ̀ náà, ẹ fẹ́ dáhùn náà ni. Ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan sì tó ti mú Marina àti Flaky. Èyí tí wàá dùn mí jù nínú gbogbo ẹ̀. Ó ní ti small tó kó mọ́ wọn. Màámi, ẹ̀rẹ̀ mọ́ bí small ṣe jẹ́ sí yín o. Ó yẹ yín, ọjọ́ yé wa ni o. Ẹ mọ̀ pé like small gbọ́dọ̀ máa ń gbé wọn pé small èèyàn mi ni o. Bó ṣe kéré yẹn, yàrá mi ni gbogbo nǹkan ni. Ẹ kì í fẹ́ kéèrà rìn. Ẹ dẹ̀ fílẹ̀ dẹ̀ sọjú nù bẹ́ẹ̀ yẹn. Ẹ tilẹ̀kùn wọn, ẹ tún kó kọ́kọ́ wọn, ẹ tún kó pamọ́. Màmá, kí ló ṣẹlẹ̀ gangan?
Àlàyé gbàgbára lẹ̀ náà. Calm now. Kí ló ṣe ẹ̀ náà? Ó dẹ̀ ń gara, ó dẹ̀ ń sọ oríṣiríṣi. Àlàyé má bẹ́ sí dán mi o. No dey give my dán voice o.
Yóò fún mi lóhùn. Dákun, tó o fẹ́ bá mi sọ̀rọ̀ ni, àbọ̀ fẹ́ bá mi wí, àbọ̀ fẹ́ ń dá sí i?
OVC, mo kò fẹ́, mo kàn fi pé ẹ mọ̀ kíní ẹ ti ń lọ fáwọn.
Iná ń bẹ lójú mi. Káàmù ara rẹ.
Ọmọ ìyá mi. Ọmọ ìyá mi.
Owó boy, bá mi sọ̀rọ̀.
Mo nífẹ̀ẹ́ mo ṣe fẹ́ já ẹ̀kọ́ ti fẹ́ já yóò.
Bá mi sọ̀rọ̀.
Wá àwọn ọmọ mi pàrọ̀ tó ṣẹlẹ̀ nínú gbòòrò, mo gbọ́ pé fẹ́ dá sí i.
Ọmọ kò sí kankan.
Ọmọ mi tó bá dá sí pàrọ̀ yẹn tọmọ fi sì bá ka ẹ mú. Màá yọ ọ́ mi, màá yọ ẹsẹ̀ mi o.
Filẹ̀, màmá ló train àwa.
General market.
Wow. Welcome back, Marina.
Marina.
Welcome back.
Wọ́n dá ọmọ ẹni lọ ló bọ̀, màmá ńlá.
Marina.
Friday.
Ẹni lọ ló bọ̀.
Friday.
Marina.
Friday.
Welcome back.
Welcome back, mami.
Ọmọ bí sí nǹkan.
Tẹ̀síwájú Èkó, màmí. Lókè lókè, màmí, lókè lókè.
Ìran kan nu yín lọ́dọ̀ ìyá pàràgà. Kọ́ bá ń.
E shock you? Dead person come alive.
Ẹ káàbọ̀. Ṣé wọ́n á lọ pelére nítorí tiyín àbí kí n gbàlù?
I no understand. Wetin dey always do you, Omo Bisi? Wetin dey always work you? Okay, because say you be our leader, you come abandon us for that place, make we die, abi? You say we no go make am alive. Abeg, no touch me jare. Wetin dey wrong with you? You don forget wetin wey we go through? The whole hardship, everything wey we go through for there. As she sit down here, she call herself our leader.
Marina, calm down now.
God wan punish you for your life. No put money where I dey talk again. I no be your mate, you dey craze. All of una dey craze. Nothing dey here, nothing. Ẹ ti ṣí èrè. I don comot, I don comot. Make una no call me again. Wọ́n ti ṣí èrè papọ̀.
Marina. You wan log out? Marina. Ah. Marina. Ó sọ fún mi pé yóò tó ìlú fẹ́ wá ṣe ń bí o, Marina. Marina.
Ẹgbẹ́ nu yín dákẹ́ ṣẹ́ tẹ̀lé abẹ́yìn náà dùn. Ẹ̀yin òdèrè, dákun lọ́dọ̀ ìyá pàràgà kọ́ bá kó sásẹ̀sì, mo fẹ́ celebrate ọmọ mi kan tó lọ.
Sákòókò.
Iṣẹ́ lolóṣó ń ṣe.
Pàtẹ́lẹ̀ kó lè tà.
Iṣẹ́ lolóṣó ń ṣe.
Pàtẹ́lẹ̀ kó lè tà.
You use what you have to get what you need.
Na so you no dey read meter.
You use what you have to get what you need.
Na so you no dey read meter.
That's what's up. That's what's up. PA, weekly orientation.
Àsìkò update la wà. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé aṣẹ́wó no dey fight, èsì àsìkò ìjà níbẹ̀.
Ìwọ ò ṣe.
Gbogbo yín ni tẹ̀ mọ̀ pé kó bá jẹ́ pé short time ni 15 coin, kó bá ṣe jẹ́ pé ó fẹ́ ṣe mọ́jú ni 50 coin ni.
Ah, ah, kí lélẹ̀? Oyún ti ṣe sáré rọ̀ báyìí láì tó mọ́. Mélòó ló tí ì ṣe? Ò tí ì ṣe 10 years graduation, oyún ẹ ti sáré rọ̀. Èló ló ń pa wọlé tó ti tẹ gbogbo ọyàn tán yìí? Now, ẹ ti gbọ́ nǹkan tó sọ fún yín bẹ́ẹ̀ yẹn. Owó wà ń diṣẹ́ yìí o, tẹ bá ṣe dáadáa, ẹ rí ju owó lọ. Ẹ tún lọ opportunity láti wọnú ọkọ̀ òfurufú ẹ lọ sílùú òyìnbó. Ta ni ò fẹ́ travel out nínú yín?
Mama, ìlú èbó yẹn gangan gangan ni kókó, na there the connection dey, na there we wan go.
Ẹ fọkàn yín balẹ̀, connect wà o, connect wà tó pọ̀ gan. Ó ti yé yín, ẹ kò fara sí ṣe lé dáadáa. Ìwọ náà máa lo breast tape kó máa fi lift ẹ̀ sókè.
Mama, kò rí bẹ́ẹ̀, ọ̀yàn yìí pọ̀, ó máa ro mí lápá, ó pọ̀ gan-an.
Ẹ máa lo breast tape náà kó máa fi lift ẹ̀. Ó ti yé ẹ. Ẹ fara sí ṣe yìí náà. Tó bá ti tẹ̀wó fún yín, ẹ má fi ṣe àwọn ẹgbẹ́lẹ̀ ẹ látàn. Owó gidi ni kẹ́ máa gbà wọlé yìí sí. Èló ló ń pa wálé? Gbogbo ọyàn yìí ti rọ̀ láìtọ́mọ. Ó ti dómi. Ó gba 100, ó gba 200, ó ti bà gbogbo ọyàn jẹ́. Ó ti ṣe 10 years anniversary. Ó fẹ́ fi iṣẹ́ ìlọ́mọ lọ́wọ́ ni. Èmi ti lo iṣẹ́ ìlọ sílùú òyìnbó náà. Ah ah. Orílẹ̀ tó múra bí abilékọ. Iṣẹ́ ló lóṣó ń ṣe.
Pàtẹ́lẹ̀ kó lè tà.
Iṣẹ́ ló lóṣó ń ṣe.
Pàtẹ́lẹ̀ kó lè tà.
That's what's up, that's what's up.
Gbẹgbà gbẹgbà lọ́wọ́ mi.
Kí n gbà? Kí ló wà nínú ẹ̀?
Nígbà ẹ bá tu, ẹ mọ̀ tí ń bẹ nù.
Ha! Kí ni kí n fadúró owó yìí ṣe? Àti pé kí ló dé tó ń fún mi lówó?
Ó wù mí kí n fún yín ni.
Ọmọ violence, ṣé torí pé o ò gbèjà mi nígbà tó wá dagbá mi rú? O bá ti má yọra rẹ lẹ́nu, o bá ti má dára rẹ láàmú.
Ìyá pàràgà, yín fún yín torí ìrùn, ó wù mí kí n fún yín ni. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe, àmọ́ Ọlọ́run yìí ṣe bí. Òwe lọ̀rọ̀ mi, ọlọ́gbọ́n nìkan ló lè yé. Owó tí ń bẹ lọ́wọ́ yín, ẹ fi ṣe tó bá wù yín. Àmọ́ tó bá wù yín pé ẹ fẹ́ mọ̀ tajà ńbẹ̀, kò sẹ́ni tí ó disturb yín mọ́.
Ṣé o dúpẹ́.
Ìyá pàràgà.
Ọkọ mi.
Ẹ tọ́jú ara yín.
Ṣé o? Ah! Ọkọ mi.
Ẹ tọ́jú ara yín.
Ṣé o? Ah! Ọmọ violence, àṣeburúkú ṣe rere. Lẹ́dùá ó ṣé o.
Marina, Marina, Marina baby.
Mama.
Ah, ọmọ, ojú tó rí ẹ gbó o.
Ojú tó ti rókun tó ti rọ́ṣà. Eye wey don see usher wey dey do olosho. Mama.
I don see.
Ah, ojú ẹ̀ dẹ̀ ti rí lóòótọ́. Ah, Ẹ̀yin babes.
Amadu mama.
Mama.
What's popping?
Sabi no be like say you no sabi. Mama, how far? Ṣé new signing lòun náà ni àbí báwo?
Ah ah, new signing kẹ̀. Eléyìí ti pẹ́ gan-an. Ah, eléyìí ti pẹ́ gan-an. Bóyá ìwà yẹn orógbó ni ó ti gbó gan-an.
Eh, I took am. I say this way wey I dey see, this way is too shine. This one na senior colleague.
Ó dá nǹkan mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Alright, no wahala. Ẹ move away now. But ẹ má lọ jìnnà o. Torí táwọn pọ́nrán bá dé mi lè máa wá yín kiri o.
Mama, kò sí wèrè mi dé kà ń pè for you.
Alright now. Marina, Marina, ọmọ, mo wá ẹ gan ìgbà tó dẹ̀ yá lọ sọ fún mi pé ìwọ wà lọ́dọ̀ ọmọ violence. Mo ní àà, ọmọ violence kẹ̀, aṣẹ́wó lèmi mọ̀ tó ń ṣe, ìgbà wo ló bẹ̀rẹ̀ jàgídíjàgan?
Mama, you know as e be now, eh? You know how hard e be, especially for omo titi like us. Any which way na way. Hi, Mama. Ha, I don see o.
Eh, okay, kí ló wá fẹ́ gan báyìí báyìí?
The matter long, but me we talk the one wey dey important. Mama, I don ready to join you back. Abeg, help me, accept me. I don ready.
Ah, ìwọ, you don ready to join me back nísìnyìí, tó bá yá wàá tún padà lọ o, wàá tún padà lọ o.
Mama, kò sí yẹn mọ́. Ẹ wò, mo ti ṣetán, mo ti fi gbogbo 100%. I don dey with you. Abeg.
Òun ló ń sọ́nsìn pé ojú ẹ ti rí, ojú ẹ ti rí, but ṣá, ọmọ àjẹgbóró dàgbà la wà tó máa ń retí ọjọ́ kú bí ẹni retí ọjọ́ bí. Any which way, we go survive, àbí bẹ́ẹ̀ kọ́?
God go bless you.
Sí wàhálà, àwọn ọmọ mi náà ní ẹ, product mi ní ẹ, prodigal child is back. Ọmọ àlè ti padà ń dọmọ ọkọ nìyẹn. Àmọ́ ṣá o, Marina, àmọ́ ṣá o, mi tún ní padà groom ẹ tó ń sìn yìí ká tún padà fi ẹ́ mọ̀nà ẹ kó tún wá padà lọ o, kò ní pé mentoring wa ò dá o.
Me?
Àtún wá padà sọ pé mentorship tiwa mẹ́hẹ̀ o. O sure?
Trust me.
Ilẹ̀ pẹpẹ ah ọjọ́ àwọn olùtí dúró rojọ́.
Bí èèmọ̀ fọ́gà mi para lọ́wọ́, wàá tó mọ̀ lára.
Àmọ́ olórí.
Nikki, Nikki baby. Èmi gbọ́jà fún ẹ. Mo ṣe pálí fún ẹ. Wípé kò fò lọ Cyprus, ìwọ fò lọ lé ọkùnrin. Ah! Èmi wá ń wá ẹ káàkiri, mi wá ń wèlé ẹ up and down, mi ń wèlé ẹ ní kìdá, ní kìdá, ní kìdá. Ò gbọ́jà lọ, ò gbówó lọ. Ah! Ọjà mi dà.
Mama, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. For the past 2 years mo fi lóyà sí yín. Wàhálà ìbọ̀bọ̀ yẹn tán mi ni, mama, ó tán mi ni. Mama, ẹ jọ̀ọ́, má waste mi.
Mama, ẹ mọ̀ pé ọmọdé ò lè mọ ẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́. Ọmọ yín náà ni, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì kẹ́ fà mọ́ra, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àbí?
Alaye, you go start your own be that. This girl really mess up now. Àwọn ọmọ yẹn máa fojú dìyàn ni now. Ó fuck up gan, ó mess up gidi gan ni. Ah. Abeg me beg, mama beg, mama beg, mama, mama beg, mama beg, mama.
Gbà lọ́wọ́ mi.
Mama beg.
Ah, are you mad?
Mama beg.
Ìwé kìí máa fọ́ orí ẹ ni. Ah! Gbà lọ́wọ́ mi.
Mama o.
Drink it all up. Are you moving mad?
Yes.
Muta, drink it up.
Mama beg, mama.
Alpha.
Oh shit.
Irú juice wo ló fún náà?
Màmá, májèlé ni o, tóyìnbó aláwọ̀ fún bá rù ọrùn àwọ̀.
That's what's up, that's what's up.
Ìdán burúkú. Ó ti padà mọ́ lára.
Ah, kí ló happen? Kí ló tẹ ìṣe wa ń bí báyìí náà?
Idán burúkú.
Kí lè ṣe bí báyìí náà? Wọ́n ti búùkù yín látàrí èṣù wa ń bí báyìí. Alpha, ẹ̀pálẹ́mọ́ wéré dánù. Ẹgbẹ́ á sì dání o, ó ti yé yìí. Marina baby, ọmọ mama, how far now? Olófẹ́ rí mi. Olófẹ́ bá mi sọ̀rọ̀ náà, kílé tó ń gbọ́n báyìí, ọmọ ẹgbẹ́ bébì tèmi ní ẹ̀ náà. Sọ̀rọ̀ sókè.
Bọ́lámọ ó kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Lọ́ọ̀kì ẹ̀, lọ́ọ̀kì ẹ̀, wọ́n là eré, wọ́n là eré, lọ́ọ̀kì ẹ̀, lọ́ọ̀kì ẹ̀, dúró, dúró ẹ̀, wọ́n là eré yìí. Ẹ wá, ẹ fara balẹ̀, ẹ tún.
Bọ́lẹ̀ tó fẹ́ ṣòfò ni.
Tutù náà, kọ́kọ́ tutù, kọ́kọ́ tutù. Mo rí ẹ tó ń ṣe exercise, mo rí ẹ tó ń.
Ọ̀yá ẹ̀yin, ọ̀yá ìgbà báyìí. Ẹ gbà báyìí. Hello, gbà báyìí.
You say we come here come play.
Ṣé ń ṣeré ni? Àbẹ́ ń ṣí eré? Àwa ṣé ò máa nígbà mi ni? Irú èmi ló máa kó kẹ́kẹ́ ló máa dúró tì. Arógun má sá ni mí o. Akin ọmọ fìjàbí, èyí tó fìjàbí gangan. Idán ni mí, mo ṣe òjì. Ìdíjì ni mí, ọmọ ìlú gangan. Bóyá ọmọ àgbà òṣèré ló máa ń pè mí. Madman, mo kọjá òṣì. Irú yín kọ́ ni màá rí ni màá lọ yá fati àyà. Ẹni máa kú máa kú, ẹni máa yé máa yè. Èyí tó bá kú nù yín ló máa lọ ròyìn ogun àbúrò èmi.
Kò ní dáa fún ọ. Ẹ tó sóògùn fún ọ ò ní soríire. Níwájú èmi violence. Èmi ọmọ violence tẹ̀pọ̀ ogun lọ́tún ogun lọ́sì. Bìlì sí gbogbo rẹ̀ ní fẹ́ nù mí. Ìfẹ́ píìsì ọmọ àlè ní mí. Iná ń bẹ lójú mi. Kò ní dáa fún ọ. Ìwà ọmọ wa bẹ́ẹ̀ sì mọ́lẹ̀. Bí wàá sọ pé wèrè ń bẹ́ nù rẹ̀. Ìní sọ fún yẹn pé kó pàtẹ ọjà rẹ̀ síbẹ̀. Kí wọ́n wá débẹ̀. Kó lórí ibú ara rẹ̀ kó wọ́n mọ̀ pàṣẹ lẹ́yìn mi.
Ọmọ violence. Àpàyà àpàwọn ẹ̀. Nínú ìlú yìí, ìdíjì ọmọ ìlú gangan, màá ní kí ọkọ má pàtẹ, ìjọ ẹ̀ wá ní kó pàtẹ tá ń bí ẹ.
Aláyé dákẹ́ wá, kí ló ń ṣe wá sí lọ sí gàtọ̀? Ẹ bá gbà bí kí lorúkọ tiẹ̀? Tàbí kí lorúkọ tiẹ̀ nílẹ̀ aláró? Wá jẹ́ sọ fún ẹ, kò yí ẹni. Ọmọ ẹbí ló lóko, ọmọ àdúgbò ló ní ìlú, area ló ní ìgboro. Tó bá lọ gàzọ́ níwájú àwa, níwájú àwọn violence, ìyá ẹ̀ máa ń ta ẹ̀, ọmọ sì kò kì í ṣe ẹ̀ lọ́rùn.
Kí ló ṣe yẹ? Ti ka Báíbù gan o, ẹ ti kà tán Samson, pé Samson pa láyàn, obìnrin wá pa Samson, nǹkan tó mọ́kàn yín, una mama mind no go touch ground, ọkọ̀ ya yóò ní balẹ̀.
Hey, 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 hey! Say cat dey swim, no make am catch fish o. We go enter you. We go put am for your body woto woto. Ìjẹ́lẹ̀ pé ikú máa pa yín lẹ́yìn.
Wá ṣọ́gà tiwa náà ló ń bá wípé yẹn, ògùn máa pàjẹ́, ògùn máa jẹ́ jíjà, ògùn máa fẹ̀jẹ̀ ìwé ẹ̀wà.
Àwọn kí wá kíyàn lè. Àbọ̀ yín tàyà yín ni.
Ṣé yẹn náà ti wà ní?
Ọ̀yà ẹ dákun, ẹ bọ̀ wọ́n wèrè.
Ṣé ìṣe yìí?
Ọ̀yà dúró bá wọn. Wọ́n náà dúró. Dúró bá. Dúró bá wọn. Dúró bá wọn. Ọ̀yà ẹ sì wèrè mọ́lẹ̀.
Ẹ̀jẹ̀ máa ṣọ̀gán ni o, Ọlọ́run ẹlẹ́dàá. Èmi madman, wèrè tó nílé, tó nọmọ, tó níyàwó, tó ń gbọ́ bùkátà, tó dẹ̀ ń ṣe wèrè kiri títì, ṣé náà pọkàn mi ò ní rọ̀ mí, èmi lẹ múlẹ̀ bí mùsù.
Àlàyé dákẹ́ bẹ̀jà, kí ló ṣe ẹ́? Wọ́n ti ṣe kéré tó ìníṣẹ́ máa wọ̀ ọ́nà ó fẹ́ lọ disturb olórí náà, ó fẹ́ kú ṣá.
Àti mú yẹn náà sí. Everybody ló lè ṣọwọ́, ló lè jẹun lórí madman àgbò òṣèré tí mo ti ṣe é fáwọn èèyàn gan.
Ṣé ẹ olóyè, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ariwo ẹ̀ pọ̀. Ṣé ọ̀kan bọ̀ violence ló wà mí ní orí wèrè gan? Ó dẹ̀ ń kàṣọ látàrọ rẹ̀ pariwo orí burúkú ṣàwèrè ṣá. Èmi ò rí ẹ̀ bá tí kàbọ̀ ojú yẹ o.
Valentine.
Àbẹ̀tẹ́ rẹ lọ́rọ̀ bọ̀ wà ìyá yín tó wà bọ́ ọ bá bẹ́ àná bí ọbẹ̀ ọ̀ ọmọkọ mi ogun ń fi èyí ń fi géètì rẹ kú.
Ọ̀la ẹ̀ ló wà sẹ́.
Èmi ni kí n sọ̀rọ̀ bó ṣe wà kí n tiwọ́ etí rẹ̀.
Ọ̀la ó jẹ́ ẹ̀dá báyìí. Fádàfádà. Fádàfádà òkú táwọn ọmọdé yìí ń ṣe. Wọ́n ti fà nǹkan tó máa já mọ́ ọ lọ́wọ́, ẹ ti fà á, ẹ máa rógùn èyí tí bá pa tó bá kùnú yín ló máa ròyìn fọ́mọ ọmọ ẹ̀, èmi rẹ̀ mú sunkún.
Ọmọ violence. Wákàtí kan ni mo fún ẹ kó fi wá bá mi lágòdò mi. Àìjẹ́ bẹ́ẹ̀, ambulance tó máa wọnú agodo yìí Ó bá lé ní 32.
Ó máa wọ 99, a máa yẹ ọkọ̀ fọlọ́hún.
Fada fada, mo gbé fún ọ níwájú rẹ, lẹ́yìn rẹ.
Ìyá ẹ o lè máa gbọ́n sí yẹn àbí. Èyí tẹ́ dọ́wọ́ yìí. Máa gbà. Máa gbé ìyá yóò lè dán tán. Máa gbà. Máa bẹ̀rẹ̀. Wo. Èrò tó máa kú máa kọ̀ o. Ẹ máa kú Máa jẹ́ kẹ̀mẹ́ kó kọ́ wá wò.
Bíbélì kúrò báyìí gbọ́rùn lọ.
Máa gbà lẹ́bàá dán
Ọlá fàdàfàdà ló jẹ́, ọlá fàdàfàdà ló jẹ́ òbí yẹ rẹ.
Ó bẹ́ẹ̀ gan ni o. Ọlọ́run, ọmọ violence, ó ṣe yàmàyàmà gan ni o. Àá, ọmọ yẹn ò mọ̀ pé bóyá ìwà olórí oko lòun náà ni. Ó wá mú òun dọ̀tí ẹ̀, ó sún alágbára mọ́lẹ̀. Ọmọ violence, kí ló gbójúlé tó fi ń ṣe bí ọlọ́ba? Ẹ̀ṣẹ̀ ò pànìyàn lójú ẹ rí. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀ máa mi pànìyàn o. Ó ṣẹ́ ní àwùgán ọmọ violence, ó kàmákàsì gan. Ó mú nígà yẹn nínú àbà tó yẹ pé olórí oko àbà kan lòun náà. Ó wá ń so mọ́lẹ̀, ó ń dọ̀tí ẹ̀ lójú àwọn ayé. Irú level wo nìyẹn? Wá tí mi bá bá ẹ bẹ̀rẹ̀ sí nǹkan, ó kàn wọ́n máa tẹ̀lé bàṣàbàṣà. Kí ló ṣe náà? Màá tẹ̀ ó bẹ̀, ó ṣẹ́ níyàwó.
Fada fada, kí ni ìṣẹ̀lẹ̀ gan? Ṣé ẹ fẹ́ mọ kéré mi ni? Ẹ fẹ́ mọ bìlọ̀ mi ni? Yíyọ ẹkùn mi tó jọ kọ́ ọ ní ìbẹ̀rù èèyàn kankan. Mo sì ń gbé fún yín ní káyọ̀ mo gbé fún mi. Bẹ́ẹ̀ bá pọ́nra yín lé, ìwọ́jú yín o, ìfẹ́ peace.
Wàá wojú èmi, ojú tèmi wá jẹ́ gálà tó máa jẹ àbí? Ojú tèmi ò kí ń ṣe gálà o, sọmọrí lèmi, mi kì í ṣe gàǹbarí o. Kò mọ̀ pé nínú pọmọpọmọ gálà búkẹ́ èmi yàtọ̀ o láti bí lọ dé anywhere. Wá, mo mọ ẹrú kú tó gíràn o, ó yẹ mo mọ ẹrú kú tó dàbí nìjà tí wọn rí rí o. Màá ní kọ́ bá ibi, màá ní kọ́ ṣe fún ẹ, àwọn tó máa ṣe fún ẹ, wọn ò ní gbowó o. Gbàgbé bó ṣe ń lọ o. Wá, ọmọ ọgbà títí ń bà bọ̀, ó mọ bóyá ń lọ o. Kí ló ṣí ẹ? Èmi fàdàfàdà ló fẹ́ bojú ẹ̀ jẹ́. Ó dúró wájú mi, ò dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ó wàá bójú èmi jẹ́ lójú mi.
Fada fada, bàbá ni nítorí rẹ̀ la ṣe ń pè yín fada. Kì í ṣe pé bóyá mo fẹ́ bojú yín jẹ́, àmọ́ ọmọ òun fẹ́, ó fẹ́ fẹ́ràn mi yílẹ̀ ni, ó fẹ́ dọ̀tí mi, mo sì ní ìdọ̀tí rẹ̀. Ẹ sì mọ̀ pé mi ìfẹ́ peace, GLB nation ni mí, mo wà káàkiri ayé. Ẹ mọ́ bínú.
Kò sẹ́ni tó ń bẹ dù yẹn, kò dẹ̀ sẹ́nibọ̀dì tó ń bẹ sọ pé yẹn ò rí bẹ́ẹ̀. Ọkọ tí mo gbìyànjú àti sọ fún ẹ nípa àwọn kankan wà tí ò yẹ kó máa ṣe, ṣùgbọ́n kọ́ àwọn many things kan wà tó máa ń ṣe tó yẹ kó mo kàn máa ń gbójú fún ẹni tí mi nǹkan ṣàṣọ débẹ̀ fún ẹ rí. Maintain ara ẹ, kó mọ nǹkan tó ń ṣe. Tó bá ń fi egún ṣeré, má fòrò ṣeré o. Jagunjagun yàtọ̀ sọlọ́dẹ o, ò lè má bójú irú mi jẹ́ o mọ̀, o mọ̀ fúnra rẹ, ó dẹ̀ yẹ.
Fada fada, ẹ mọ́ bínú. Olórí ibú lọmọ òun ni, mo sì ní ìfira mi hàn pé mo pọ̀ nú ayé. GLB nation, ọmọ violence, ogun bìlìsì, wàhálà, gbogbo ń tọ́ bá fẹ́ níbẹ̀ nù mí.
Kò sẹ́nibọ̀dì tó ń bẹ̀ jiyàn yẹn, kò gbẹ́nu ẹ sọ̀hún. Gbogbo ọjọ́ tó ti ń ṣe tó ń mọ̀, ṣé mo máa ń check ẹ ni? Ọ̀fadé tèmi dé mi lórí o. Ìgíran àkọ́kọ́ lèmi o. Èmi mẹ́rù kú, mo mọ̀ ká mo máa lágbára o. Mo tún máa fi hàn. Jókòó, jókòó, ọmọ líle, jókòó.
Ẹ̀yin náà lẹ lè bá mi sọ, ẹ̀yin náà ni bí ọba sẹ́yìn ta tún ni ọmọ violence, ogun, wàhálà, bìlísì, gbogbo rẹ̀ ní bẹ́ẹ̀ nù mí. Ìfẹ́ peace, ìtọ́ bá fẹ́ ní fún ọ.
Mo mọ̀. Ó yá, tutù, ice water, ice water, ice water.
Ó ti lọ bá wọn.
Ó ti lọ báyẹn, ó ti lọ báyẹn, ó ti lọ báyẹn o.
Water therapy.
Finally.
Omi ni mo fẹ́.
Mama di mama.
Mo fẹ́ kí sìgá sápá mi lórí ṣá, òun sínwín ṣá.
Sorry, ma.
Tí mo yẹ ní kò rìn, bẹ́ẹ̀ ni kò ṣe rìn o.
Ẹ ó yé mi mà, but mo kàn fẹ́ kẹ́ túbọ̀ gbé mi débẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ah, tó ń fẹjú, tó ń fẹjú bí ẹni tó ta lọ́fà oró yìí. Ah, o lè dọ́ọ̀lù lórí mission yìí o. Ṣá máa la orí ẹ̀ kan kọ̀wé sí i ni ẹ̀mí lomi fẹ́ explain fún ẹ.
Mami, mo ò lè dọ̀. Mo kàn fẹ́ kẹ́ gbé mi débẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Láti ẹ̀ báyìí kò máa gbọ́, listen attentively, máa gbọ́ dáadáa. Tó bá ṣe gbéra lẹ́pọ̀ títí wa báyìí, ẹ́ Terminal D òun ni aircraft ẹ ti máa gbéra. Tó bá kẹ̀ ti wọlé, wàá rí kinní kan báyìí tó ya bóyá bíi kẹ̀kẹ́ tó fi ń ti àwọn babies tó ya aláboyún sí báyìí. Lane 1 ló wà.
Ibẹ̀ ló máa ti gbéra, wàá gbé báàgì ẹ̀ síbẹ̀. Wọ́n máa scan ẹ̀ wọlé. Ṣọ́rọ̀ mi ń yé ẹ?
Ó yé mi.
Tó bá ti scan ẹ wọlé, má rìn jù, má bẹ́ jù, má fò jù. Ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. Tó bá ṣe gbéra ń bí tó land in Cyprus báyìí, àwọn èèyàn tèmi á ti wà ń bẹ́ẹ̀ tó máa welcome ẹ̀, wọ́n á gbà ẹ̀ tọwọ́ tẹsẹ̀. Ó ti yé ẹ?
Ó ti yé mi, màmí.
Ṣó ti yé ẹ?
100 mo wà pẹ̀lú.
Oṣù ẹ̀pọ̀ ti yé ẹ báyìí.
100 ṣe mo wà pẹ̀lú yín.
Tó yá, gbà. Gbogbo ìwé ìrìnnà, everything ló ti wà nínú ẹ̀.
Okay, ma.
Everything tó máa nídìí pátápátá ló ti wà ní envelope yìí. Ṣọ́rọ̀ mi ti yé ẹ? Ó yá, náwó síwájú, jẹ́ ṣàdúrà fún ẹ. O ò ní ṣìrìn.
Àṣẹ.
Wèrè ṣàṣẹ. Àmì àṣẹ ló máa máa ṣe.
Àmì àṣẹ.
Tó bá yìí sì fún ẹ ṣe àmì ṣàṣẹ, ṣe láìla gbogbo ẹ ní kó lò pọ̀. Ó ti yí ẹ. O ò ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmì àṣẹ.
O ò ní ṣìwàwù.
Àmì àṣẹ.
O ò ní ṣìrìn.
Àmì àṣẹ.
Wàá lọ rè, wàá bọ̀ rè.
Àmì àṣẹ.
Kò bàjẹ́ lọ́tọ̀ ọjọ́ yìí, kò ní dórí ẹ kó bàjẹ́ o.
Láíláí mà, ó
Kò ní dórí ẹ kó bàjẹ́ o.
Ó bàjẹ́ tí.
Ọ̀yà gbéra, ọmọ mi.
Ó ṣé, màmá.
Ọmọ oró mi gangan gangan lọ́sẹ̀. Ó wọnú aeroplane, á jókòó sí first class. Ó ti yí ẹ. À ìwọ ó wá wò ó ń tiẹ̀. Ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó tọ́ sí láti lásìkò ìgbádùn. Bẹ́ẹ̀ mi ṣe máa ń gbà àwọn ọmọ mi débẹ̀ nìyẹn, máa ń gbé wọn fò. First class ló máa lò lọ bóyá wà yẹn. Ọlọ́ọ̀sẹ̀ bá ti gbé fò bẹ́ẹ̀ yẹn, ajáyé orí ẹ̀ lọ ni.
But Ashandi, nǹkan kan ní kò yé mi o. Ẹ jọ̀ọ́, tó bá dé airport bẹ́ẹ̀ yẹn sìn, ṣebí wọ́n máa stop and search wọn, tó bá dẹ̀ bá drug lọ́wọ́ wọn, ẹ̀wọ̀n wa nìyẹn.
Stop and search ta ni? Èmi Àṣàndí baby, ọmọ kan bíi 25 million kò sọ́mọ náà. Àwa Àṣàndí òkèrè náà, Àṣàndí òkèrè wo wọn kì í tẹ̀rù wèrè wò. Abẹ́rẹ́ tèmi á lọ tán kọ́nà òkun tó di. Ọlọ́ọ̀sẹ̀, ọlọ́ọ̀sẹ̀, ọlọ́ọ̀sẹ̀.
Ah, filẹ̀.
Ah, you sure me die.
Eh, Ashandi, if na so e be now. Omo, give me level, make me sef port now. Ah.
You wan port?
I port too now.
You wan comot? O fẹ́ wọnú ọkọ̀ òfurufú kó lọ sí Cyprus. Ah, ọmọ ìyá mi, wàá tò ní. Ah, you go line up. Àwọn kan ló ti wà ń bẹ̀ kí wọ́n tó dé. Àwọn tó wà ń bẹ̀ kí wọ́n tó dé á lọ. Àwọn kan á dẹ̀ wà ń bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá lọ tán. Ó ti yé ẹ. Tó bá ti wá kan turn ẹ, wàá lè kọrin èmi ló kàn, ẹ jẹ́ ń ṣe.
No now, Ashandi, no dey talk like that now. No dey talk like that. You sef know. You sef know say I be OG before IG. Báwo mo ṣe máa tò sẹ́yìn àwọn ọmọ yín kó dá now? Eh?
Ah, ah, you be OG before IG. Èmi, I be OG before your own OG become IG. Ó ti yí ẹ, ọmọ kò ṣàsìkò ẹ báyìí, wàá sì kọ́kọ́ tó nà ọlọ́sẹ̀.
Ashandi, oya, abeg, abeg, you know say e don tey, kò ń ṣe sin, no be now. Abeg, I no fit line up behind your pikin. Ah, I don tey.
Ah, ọ̀gá, gbọ́n kúrò lẹ́sẹ̀ mi jọ. Àwé tí a pun. Ìwọ dàgbà kọjá lining up, ó ṣe assembly rìn kékeré ni. Àdé sọ fẹ́ pé kó line up, òun sound bíi pé o big man, you big man. Ah, wà bí mo nífẹ̀ẹ́ ni mo nífẹ̀ẹ́ àwọn tó bá bíbá yìí náà, ọmọ mi ní ọmọ mi làwọn náà. Ó ti yé ẹ. Àwọn agbé kinní fún ẹran tó ń sìn wọ́n tẹ́ pé òkì pẹ́ dáyàn. Ẹ nà òkì pẹ́ dáyàn, òkì pẹ́ dáyàn. Ah.
Tuale ọmọ violence torí kò sun wàhálà, màmá mi ò gara o.
Olófòfò mi.
Màmá.
Kí la rí gbọ́?
Ah, màmá, mo ní kí n wá sọ fún yín ni wípé mo ti mọ ibi tí Marina wà o.
Marina?
Bẹ́ẹ̀ni.
Mama, you wan tell me say you dey find Marina?
Mo bá jẹ́ wọ lọ sọnù sí ìníwọ́ ni. Ń bo Marina wà?
Ọ̀dọ̀ Ṣáńdì náà ni.
Ṣáńdì èwo?
Ṣáńdì olówó Cyprus.
Ah! Táwọn owó wájú mi. Ṣáńdì.
Ẹ.
Dákun, ń gba owó lọ́kọ̀ ńlá.
Ah, èmi ti jáde, ó ti ṣe díẹ̀ o.
Lẹ́sìn ọlá lè.
Ọmọ oró mi, mi ní parọ́ fún ẹ, mo lọlé ọgbọ́n, mo kọ́gbọ́n o. Wèrè pọ̀ lẹ́wọ̀n o. Ah, ọláìpè mi gan fúnra mi, mo jẹ́ ọmọ tó solid ni.
Kò bá fì mí, kò bá ṣèkì mi o. Mo ra ṣe kí ni mo sáàdì àwọn kan pé sẹ́ mo calm down. Ṣé wàá rà àwọn tí mo sáàdì yẹn? Àwọn ló ń put èmi through, ló ń ṣe kí ni, wọ́n ń protect mi nílé, wọ́n ń protect mi níta. Àwọn gangan ló ń pè ní fọ̀nà hàn mí. Bọ́yé ń fọ̀nà hàn mí nílé ló ń fọ̀nà hàn mí níta. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọ̀rẹ́ wa ń fọ̀nà hàn mí lọ́wọ́ introduce mi sí nǹkan kan pé ah, one thing one thing dé o, pé kinní yẹn ó máa máa jáwó gan, ó máa máa pa aṣọ mi. Ah, irú information báyìí èmi nìkan ò ní lè dá a ṣe. Wọ́n á ní mo ní sọ̀mọ̀rí kan tó jẹ́ pé òun gan fún rẹ̀ ó hold, ó balance, big man ni, pé máa já èsì kémi àti ẹjọ́ rọ̀ ni ẹ̀ ó yí ẹ̀. Ṣé léyìí àjọ jẹ wá ní òun náà mẹ́nu ọmọ ọdán lòun náà. Ṣe rántí ọ̀rẹ́ mi tí mò ń sọ fún ẹ pé òun gan fún rẹ̀ gallant, ó big gan, òun lélẹ̀ ọmọ violence.
Ah, mọ́mí, orúkọ rin lọ fá gan ni o, ọmọ ìgbọ́n lé ọmọ ìgbọ́n lóko nífa.
Èdè rẹ jọ èdè Ìjẹ̀ṣà, síjẹ̀ṣà ni.
Ìjẹ̀ṣà ni mèrè.
Mo ti dé ìlú yín, ẹ̀yin lẹ́mọ̀ sọ ẹnu yẹn kan. Ọ̀dà Sunday, ọmọ pé mo wà pẹ̀lú rẹ̀ 100.
Mo mọ̀.
Já mi sí package wo ní bẹ́ńlẹ̀.
Sórí kinní yẹn kò dà wá le gan-an. Human trafficking ni. Ah, wọ́n lè ra, kò ń ṣàwà la máa ṣe é. Kò sí pé nǹkan kan fẹ́ worry ẹ̀, nǹkan kò lè worry ẹ̀, nǹkan kò lè worry mi, kò ń ṣàwà la máa arrange ẹ̀. Tiwa ní káwa ti arrange àwọn ọmọ. Ó dẹ̀ mẹ́pà àwọn ọmọ tó wà ń ta ń sìn yìí, wọ́n ti pọ̀ gan-an. Àwọn ọmọ aláìgbọràn tó jẹ́ pọ́n wà desperate. Tó bá ti gbọ́ pé there is one way táwọn ti lè make owó báyìí, wọ́n máa fò sókè ni. Àga tó bá tún wá lọ mọ̀ pé Cyprus ni wọ́n ń lọ, àwọn link tèmi Cyprus ni wọ́n wà. Ibi táwọn fúnra wọn náà ń gbọ́jà lọ, Cyprus ló wà. Nǹkan táwa kàn máa ṣe ni pé à á arrange ọjà díẹ̀díẹ̀ fún wọn. Tó bá ṣe ń gbé dé Cyprus báyìí, tó bá ti deliver, àpótí wa gan ó máa gara. Ọ̀rọ̀ wọn á dàbí ajá tó fẹ́ sí ara ẹ̀rìn wọlé tẹkùn. Ó ti yí ẹ̀.
Sandy, tí mo bá gbọ́ ọ yé dáadáa, ní tó ń sọ ni pé ọ gbé ọjà fún àwọn ọmọ, wọn ò gbé lọ, àtàwọn àtọjà, àlọ́ rámirámi wọn ò ní dé mọ́. Ọfẹ́ mọ́ ta sóòlù èèyàn nù.
Ah, wà fẹ́ máa ta sóòlù kẹ̀, kí ló ṣẹlẹ̀? Àmọ́ gbèjẹ wá fún ẹ, òun interrogate mi, òun interrogate mi. Ṣáwọn family ẹ ló fẹ́ ta sóòlù ẹ ni? Àbáwọn family tí ẹ ò sí around now? Ah, any family ẹ tó bá dẹ̀ ti wà around, kọ́ máa crayfish rìn wá sí gbogbo vicinity bíbá yìí.
Sandy, ọ̀dájú o.
Ah, ọmọ violence, ọ̀dájú ló bí táìtù, ẹni bá fẹ́ jẹun gbọ̀ngbọ̀n á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni.
Wo, tiwa ni pé káwa ti arrange àwọn ọmọ. Mo dẹ̀ gbéṣẹ́ ìwá fún ẹ torí mo mọ̀ pé wọ́n gan fún ẹ big man ní ẹ̀ náà. Ó dẹ̀ láwọn plug tó pọ̀ gan lẹ́yìn. Mo gbéjẹ wá fún ẹ ni o tún interrogate mi, ó ní mo dájú.
Sandy, sọ fẹ́ gbọ́. Lóòótọ́ lóòótọ́, iná ń bẹ lójú mi o. Mo sì dájú, àmọ́ mo lójú àánú. N lè ṣerú rẹ̀. Ọmọ Jésù lèmi, nítorí rẹ̀ mo ṣe ń tẹ̀sù mọ́lẹ̀. N lè ṣe.
O ò lè ṣe. O ò lè ṣe.
N lè ṣe. Sandy, sọ́ọ̀mù jáńjà wọ́ọ̀mù kòkó. Bó sì jẹ́ láòlù náà ní kí ní kí wọ́n fún ọ. Àbí kọ́ wa máa lọ.
Kí wọ́n máa lọ.
Ọmọ màtá ìlọ fà o.
Kọ́dà ó lọ jìnnà gan.
Marina dẹ̀kẹ̀rẹ̀, ó ti pẹ́ tó ti fẹ́ jápa o. I know say she no go reason am twice. Wetin wan sup like this?
Ọlọ́ọ̀lọ́ mama, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Wàhálà tèmi ò balẹ̀ mọ́ o. Ah, kí ló máa happen báyìí? Ah.
Mama, mo rò bí o ní àti kékeré ni Marina ti wà pẹ̀lú ẹ, àti wá àti Shandy, you don tey tẹ́ ti ń bára yín bọ̀. Ṣé Shandy máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún Marina ni?
Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Mo mọ Sandy bó ṣe wà ń. Ó lè tọ́ ọmọ rẹ̀ nítorí owó. Marina, n tí mo rà fún ọ rè.
Hey, Mama, oh, hey, Jesus. Hey, Mama, Mama, why you love me like this? Hey, Mama, thank you. Thank you for everything that you for dey do for my life. Thank you. What you dey do for me, Mama? If not you for my life,
Marina, mo kó ọ jẹ o. Àmọ́ lọ́ọ̀fù rẹ̀. Àwọn tó kù rẹ̀ gan, wọ́n máa ń jowú pé ah, Marina lẹ́wọ̀n ra bàtà fún, Marina lẹ́wọ̀n ra gbá fún. Ọmọ pọ̀ fine àti pọ̀ jọ yáyà mi. Àti pé wọ́n á fẹ́ sọ nǹkan fún ọ o.
Wọ́n mọ̀ fọ́gò mọ́ àwọn èèyàn bá ń pàgò sọ wọn pọ̀ fáyín sì fẹ́ kí gò ta bọ̀ la sọ̀rọ̀ àwọn míì wọn lè fún wàrà àmọ́ wọ́n lè dá wàrà nù.
Ojú kọ́ ni kìràn wá, ojú ọkàn ní kìràn ń gbé, ọkàn ní kìràn ń gbé. Ojú kọ́ ni kìràn wá, ojú ọkàn ní kìràn ń gbé. Ẹ má ṣe girigiri, ẹ má ṣe girigiri, ibi tọmọ gàràgàrà ń bẹ. Ẹ má ṣe girigiri, ẹ má ṣe girigiri, ibi tọmọ gàràgàrà ń bẹ. Yàsín, iná ń bẹ lójú mi o. Bọ́dí Yàsín, iná ń bẹ lójú mi o. Èmi ọmọ jàmọ́ jẹ̀bi, ọmọ fìjà gbalẹ̀, ọmọ fìjà gbòde, ọmọ fìjà gba ibi àrá.
How far? Wetin happen? I hear say you wan see me.
Ìwọ ọmọ wa rí Mọ̀rínà, lọ kẹ́rù rẹ wá ká padà sí àbẹ̀tẹ̀.
You say?
Ayin ọgbọ́n mi yé.
Say wetin? You put jazz for mouth? Oga, I no dey go anywhere. Wetin happen?
Yìí ní túnṣọ lẹ́ẹ̀kan sí. Lọ gbẹ́rù rẹ, àwọn tó kù rẹ ń retí rẹ, já padà lé. Tó sì mọ̀ pé nọ́mbà ẹ lójú mi.
Maybe because say I dey speak Pidgin. Mi ò lọ sí ibi kankan. I no go anywhere. Wetin?
Níwájú mi náà, Marina, èmi ọmọ violence, tó sì mọ̀ pé nọ́mbà ẹ lójú mi, ọmọ pé wàhálà bìlísì gbogbo rẹ̀ níbẹ̀ mi ìfẹ́ píìsì.
Èmi á máa lọ o, tó bá ní nǹkan gidi tó fẹ́ sọ, I go dey go o. Wetin be this?
Mọ̀rínà, ẹ gbà mí, àmọ́ ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ kìnìún mọ̀ ní.
So mama, èmi ti lọ bá àwọn people yẹn, wọ́n yẹ jẹ́ kó yé mi pé àwọn ti ready láti bá yín ṣe business tẹ́ bá ti ready. So wọ́n tún wá sọ wípé tẹ́ bá ti ready yẹn.
Ah ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? O kò tiẹ̀ mójú o mọ́ra bí oníkíní ńlá.
Ah, mo ní kí n gbé yín débẹ̀ ni.
Wọ́n gbé yàrá yẹ ẹ débẹ̀. O lè rí ìdí room ni wọ́n mú tí mo wà náà.
Ashanti, I no understand.
Chichichichi. Sórí wọ̀ day one tó ti crayfish wá bíbá yìí ni mo ti wò ó pé ìwọ ọ̀dàlẹ̀ pọ̀ gan lára ẹ̀. Òun act like a betrayer. Ó ti yí ẹ̀. Ta ló wá ẹ wálé ní?
Wá mi wá. Mama, nobody find me come here o, shu. Ah, nobody find me come o, me.
Ha ha, ó kẹ̀ tún parọ́. Mo ní ta ló wá ẹ wá ń gbà tí mi ò sí lẹ́sẹ̀?
Ọmọ Ọlọ́run sẹ́, kò sí ohun tó wá mi wá. Ah.
Ṣáńkó, ta ló wá mọ̀dà fọ́kà ìwà ń gbà tí mo ò sí lé?
Àwọn violence ló wá wá o.
Ṣàmì lára jẹ́.
Màámi, mo ti sọ fún yín pé alábọ̀dé ní lady yìí. Ọlọ́run, tí mo ṣe rán bọ̀ láti ibi tí mo ti ń bọ̀ yẹn, tí mo ń bọ̀, tí mo wo movement wọn, tí mo ṣe ń wo movement wọn yẹn, ó dà pọ́n plan kúbù ni o. Ọlọ́run.
Oh, no, never. Oh, no, I never, me, I'm not planning.
Ẹ dẹ̀wọ̀ kú.
No, ah.
Ó ṣe kí ni?
Ó máa kú.
Ọmọ kan pákí ní ẹ̀pọ̀ kó níbi tó ti wá sí lẹ́jẹ̀.
B for violence. B for Bilisi. F for fire. Fire. Fire, fire.
Ní tí wọ́n bá gbé wá ni wọ́n rí o, ìfẹ́ píìsì ajé yóò ṣe jẹ́nu.
Mama na mi.
Ah. Wọ́n lọ ń tẹ̀lé girigiri, wọ́n ṣe girigiri káwọn girigiri kọ́ mọ́ yàbò ọ́. Kí ló ṣẹlẹ̀ mọ̀ ń gbọ́?
Ah, mama, ó ti ṣètò.
Kí ló ṣètì?
Mama, ó ti mú Marina lẹ̀ o. Àṣẹ Sandy go trust ẹ̀. Tẹ̀ṣe wáyé tí Marina wá bá yín, àṣìyàn kan ń ṣọ. Kí ni Marina padà wọlé fún báyìí? Wọ́n bèzẹ̀ mọ́lẹ̀ ni mama. Wọ́n ti mú Marina lẹ̀, ó dẹ̀ wà ní ewu lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olófòfò mi yẹra. Ẹ̀yin ọmọ violence, Sandy mo ti pogun yọmọ rogun.
Ajé ó máa rí.
Ẹ̀ẹ́dẹ́ta àwọn ló jọ ẹ̀ẹ́dẹ́ta àwọn yàbò wọn lọ́tún lọ́sì.
Ajé wọn láì.
Ọlọ́run, ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ ká kọlẹ̀ máma àtìlẹ́.
Ọlọ́run, Ọlọ́run.
Madam, observation o, èmi ì bá sọ pé ká gbé Marina lọ sí hospital torí gbogbo ọwọ́ rẹ̀ bẹ́ẹ̀ ó ń bílìdì ní ẹ̀jẹ̀ ń ṣe yàrá yòrò rẹ̀.
Ah, ah, kí ló ṣẹlẹ̀? Àmọ́ ń try láti meditate, tó jẹ́ kí meditate. Kí ló ń ṣe é gan tó ń ṣe bí boy boy náà? Ah, ṣe fẹ́ jáde kó bí ni? Ah, be calming down o. Ẹ̀yin ọmọ lálọ́ mímì, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pè yín pé pàjáwìrì o, ó ti yé yín.
Àwa wà ìgbà tá a ti gbọ́n pé ọ̀rọ̀ owó ni, ó rí lọ ká yọjú àbí ọmọ ìyá mi, kí ló rí sí?
Oyè owó lóòótọ́ o, àmọ́ ọ̀rọ̀ owó yẹn mú wàhálà lọ.
Wàhálà wàhálà yẹn gangan gangan òun lọ́rọ̀ ajé tiwa. Ọmọ ìgboro tí ò bá lè fa gbùrù kò ní rówó lé san.
Kò lè rówó lé san.
That's what's up. Èmi bí mo ṣe wà yìí, mo ti lọ fa gbùrú o. Ẹ̀kẹ́ mọ̀ pé téèyàn bá fa gbùrù, gbùrú máa fa gbó. Torí mo dẹ̀ mọ̀ pé ẹ̀ láìkí ọmọ violence, òun lèmi gan ṣe tàkasúfè sọ́dọ̀ yín pé kẹ́ ẹ jẹ́ ká jọ meet. Ó ti yé yín. Mo fẹ́ dira lẹ̀ ni, torí ẹni tí ò bá dira, ikú á ṣe kí ni?
Ikú pa straight.
Ikú má bàa pa mí, mo fẹ́ ká dira báyìí. Ó ti yé yín, ó yẹ ẹja ṣe arrangement.
Baby girl, o máa gbé mi débẹ̀ gidi ni o.
Máa gbé ẹ débẹ̀, gbogbo everything ló máa bá ẹ ṣe.
O máa gbé mi débẹ̀ gidi, no dulling.
Hey, make sure say you collect your money before you open door.
No trust me.
Àlàyé máa.
Calm down, no push me. Tó bá tún wò wá máa ṣe gbogbo rẹ̀.
Ọ̀gá yín dà? Ọ̀gá yín dà?
Ó wà ní ọ́fíìsì, ó wà ní ọ́fíìsì.
Ẹ̀yin olórí ibú àtàdíjẹun, ọmọ lásán kejì ajá, ẹ ní gbádùn.
Àyákó ẹ o, àyákó ẹ gan o, ọmọ violence, àyákó ẹ gan o. Ó wọnú kàbá mi wá, ó tún wá jẹ líbà ibi tó jẹ líbà dé, ó bẹ̀rù mi rárá, ó tún wọnú ọ́fíìsì mi gangan. Ah, dúró náà, ta ló pọ̀jù fún ẹ? Ta gangan ló ń dún lẹ́yìn kùlé ẹ tó ní pé máa lọ, mò ń wẹ̀yìn ẹ? Dúró, kí ló mú ẹ tó ń dunnú tó ń yọ̀? Kí ló gbójúlé gangan tó ń ṣe bí ọlọ́ba?
Kò síbi tọ́wọ́ ọjà irin mi ò dé. Àìlèjà ni tábà mi kọ́lé yìí. Wò ó, Sandy Marina tí ń bẹ ń kàbá rẹ mọ wá gbà àbọ̀ ọmọ wa o. Bàbá jẹ́ kínú bí mi ìní káwọn ọmọ mi ó ti kúrọ́ọ̀kì wọ́ bí ìsì sọ̀sọ́ dòru.
Níbo? Ọ̀tọ́ bẹ̀.
Ẹ̀jọ̀ sàn.
Ọ̀tọ́ bẹ̀.
Ó lè dé nínú ìdìbò máa sọ̀sọ́ dòru.
Bẹ́ẹ̀ni.
Sùọ́bì lọ̀bùrọ̀. Ibi tó wà gangan ló pè tight corner. Ó tight, ó sharp. Bó bá ó pa, bó bá confirm ẹ̀. Tí wọ́n bá jẹ́ra rẹ tó confirm, ó yẹ kó mọ̀ pé ibi tó wà nǹkan máa ṣe é.
Wo ọmọ kan báyọ̀ wáyé àti ẹ̀ gúnnídìí gúnníkù.
Àwọn kí ló fa gbogbo rọ́bìsì iná? Ṣé tọnù kan ní mọ̀ ńlá ni? Kí gbogbo níbi ṣe pọ̀ tó yẹn kán dẹ̀ wá rí ní jìnnìjìnnì dẹ̀bò yín lè sùrù bó kí n bò mọ́lẹ̀ yèsójúwe ọ̀dọ̀ ọ̀gá fún un rí.
Tí ẹ fi wọ́n lẹ̀, ó dà pé wèrè sori gbogbo yín àbí. Ẹ̀jẹ̀ wèrè tó fẹsẹ̀ yín wọ́n lé lébẹ̀ tó ń ṣe aláyé ló ṣe é kọ́.
Lọ́wọ́ pé.
Aláyé ẹjọ́, aláyé ẹjọ́, èmi kọ́ bàbá wa sọ lébi ìbàyẹn aláyé.
Láti ẹ̀ mọ̀.
Àlọ́ rojú ẹ̀fọ́ náà.
Ṣáàmù.
Sori ti bá ju ìyá ẹ̀ láì kó kúnlẹ̀, kó káwọ́ sókè, kó gbà fọ́ ọ̀gá ẹ̀. Tó bá lọ ṣe yàwọ̀ yàrá lásán, máa gún ẹni tó dà.
Gún ni.
Mama, wàhálà ti wà.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà, kú tí sùn o.
Kí ló ṣẹlẹ̀?
Fọ́dà fọ́dà ni.
Níbo?
Wọ́n ti bọ̀, wọ́n wà ń tà.
Ó lè tilẹ̀kùn.
Wọ́n ti pààyàn, mama.
Yé ẹ̀jẹ̀ àlọ́ kan ní màkàlà mi ò mú bọ́ mi dání o. Èmi ò sì gbé bákẹ́tẹ̀ sílẹ̀.
Ẹ mọ̀ dì ní.
Olórí burúkú ni yín.
Olórí sáré méjèèjì.
Ilé gbẹgbẹ. Àbọ̀ lórí burúkú ni yín ni.
Olórí ikú ara yín ẹ̀rọ ẹ̀rọ mi yílẹ̀ ẹ̀ ní sórí ilé.
The Rock Stone, ẹ̀yin ọmọ stainless, ya yín gbàbọ̀dé.
Bàbá àtó bẹ́ẹ̀, àti jẹ́ là ń wá kiri.
Ẹ̀yin fẹ́ jojú ọmọ violence. Ìwọ Ṣáńdì.
Sir.
Ilé aṣẹ́wó tí ìyá ẹ ní lágbègbè yìí, ta ló ń sanwó fún? O sanwó fún anybody, o tún wá ń bẹ́ ní àwọ̀ gbogbo dán ẹni mọ̀mọ́ bóyá ń lọ.
Èsì aṣẹ́wó ní ṣe sóòlù ní ta.
A máa pààyàn púpọ̀ ká tó kó n bí. Marina dà?
Farafada mi tó wojú yín o, ó wà ní yàrá kọ̀ọ̀kan tẹ̀ wọ́n kọ́kọ́ bẹ́ẹ̀ wọlé yẹn mi tó wojú yín o.
Ẹ̀yin ọmọ gbọ́n, ẹ sáàchì yàrá, ẹ jálẹ̀kùn wọlé.
Bàbá mi tó wojú yín o, farafada Ọlọ́run sẹ́.
Kí lẹ ti ṣe fọ́mọ mi? Kí ló ṣe fún ẹ?
Olórí ibú tí ò ní dáa fún. Olórí ibú ara rẹ ọmọ pé ló bẹ lójú mi. Ìgò ọmọ rẹ̀spẹ̀tì.
Ìwọ kò yẹ kí n má fún ìyá ẹ lẹ́sẹ̀, ìyá ẹ stubborn. Àbólórí burúkú ni ẹ.
Marina, àwa ni bóyá dìde já máa lọ.
Ṣùgbọ́n kí ló ṣe yẹ? Fádàfádà ti wà around. Dàgbàsókè.
Father, father, I done for you. Ọ̀gá ni father kò tó máa pè ní father. Àlàyé ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an.
Yóò dáa fún ọ.
Ọ̀gá lọ̀gá ń jẹ́, ọ̀hún kì í fẹnu ṣe. Ipa téèyàn bá kó ló fi ń pè ní ọ̀gá. Father, I twale for you, respect.
Mo gbé fún ọ lójú rẹ lẹ́yìn rẹ. Fádàfádà, mo respect rẹ. Yàsín bàbá ó kéré nínú ayé. Ní mo gbé fún gbogbo ìgbà ni.
Bàbá mi, I appreciate you die. We appreciate you die. Your face show you too much. 100 for you, Baba.
Ọmọ violence. Ẹ̀yin ọmọ violence. Tẹ̀rí ní street, a kì í máa ń dúpẹ́ ara ẹni. Èmi help lónìí ni, tó bá dọ̀la mo máa ní ìdòwò náà. Torí bó ṣe wà yẹn kò kéré inú ayé. Ìyẹn ṣúọ̀ fún mi. So ẹ gbójú, ó yé yín.
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi o. Bàbá ní pé ẹ̀yin lẹ́wàá gbà mí là. Ẹ̀yin ní gbàgbọ́. Bí ọba ṣe ti yín, yín ti dẹni ilẹ̀ báyìí, wọ́n ti sinmi.
Ó wà ní dẹ́ni ilẹ̀, wọn ò ní sìn wọ́. Torí o ti mú orúkọ tílẹ̀ ń jẹ́. Ó ti fìbà fún àwọn ará iwájú. Ó ti fìbà fún àwọn tó yẹ kó fìbà fún. Bẹ́ẹ̀ ṣe jẹ́ gíran tó, gíran tí ó níran, àwọn kan tí ń láìkì lára ẹnìyẹn. Àwọn qualities yìí apọnmọ kọmọ má jábọ́. Torí àwọn qualities tèmi náà ní lára tó wà lára mi nìyẹn látìgbà tí mo ti ń bá a bọ̀ tipẹ́tipẹ́. Àwọn kan tí ń kó jẹ́ lára ẹnìyẹn. Ọmọ violence.
Ọ̀njáyé.
Ṣé o mọ̀ pé mo mọ̀ pé wọ́n ló ṣiṣẹ́ honourable? Iṣẹ́ yẹn tí àwọn ayé tán fẹ́ lọ jù dán yẹn, mo mọ̀ pé wọ́n ló pe àwọn idán èké yẹn pé kán máa bọ̀, kán wá gbé everybody sẹ́sẹ̀, tán fi káwọn ọmọ oró sẹ́sẹ̀ lọ sàbújá lọ́fẹ̀ẹ́ tó jẹ́ pé ńgbà tó ń bọ̀ lọ sanwó. Èmi mọ̀ àá kí ló ń jẹ́ mọ̀ ìmọ̀ aládé, kí ló ń jẹ́ aládé, aládé ìsúpò, kò sí nǹkan tí ń mọ̀, kò ń ṣe gbogbo nǹkan ni mo máa ń lanu sọ o. Mo kàn máa tì rẹ ni. Lóòótọ́ ni mo kọ́kọ́ bínú. Bọ̀ lẹ́yìn ìgbà yẹn, honourable náà fuck up, wọ́n jábọ̀, wọ́n sọ̀rọ̀ sí mi gan, wọ́n para gan. Based on say ó ti lose, òyìn wá jẹ́ kó máa lose anyhow, ó kàn jábọ́ lọ ni. Ó jẹ́ kí n mọ̀ pé jàgídíjàgan làwa, iṣẹ́ jàgídíjàgan ló ń ṣe fẹ́mi, pé ṣèràn tèmi ṣiṣẹ́ owó rí ni gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mo gbọ́. Mo ká sára, ó dẹ̀ yé mi straight pé sọ àwọn people yìí, àwọn politicians yìí, wọ́n kàn máa ń fẹ́ lo ọmọ líle fúnṣẹ́ líle ni. Ìyẹn ò mean pé tó bá ti rọ̀ fún wọn, wọ́n máa wá padà ní ìdánmọ́ líle yẹn kó lè rọ̀ fóun náà. No, 12 13 la máa fẹ́ fi wá ṣe. Ẹ̀mí àwọn soldiers kò jọ wọ́n lójú. Àwọn òde mọ̀ pé tí sójà kan bá kú lónìí, sójà wo la máa lò tó bá dọ̀la? Tá bá pa sójà tọ̀la, sójà wo la máa lò fi jagun tó bá dọ̀túnla? Tá bá wá pa sójà ọ̀túnla, sójà wo la máa lò tó máa bá wa jagun tó bá dọjọ́ iwájú lọ́jọ́ kan ṣòro? Àwọn nǹkan tó yẹ kí n gbójú nìyẹn tí mo ṣe tibẹ̀ pátápátá.
Fádàfádà, èmi ò mọ̀ pé ẹ mọ̀.
Mo mọ̀ kí ló ń jẹ́ mọ̀ ìmọ̀ aládé, kí ló ń jẹ́ aládé, aládé súpò. Mo mọ̀, mi ò kàn fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ̀yin ti lọ báwọn. Àtìgbélé ayé ò nira, àmọ́ àtìgbélé ayé pẹ́ gangan lógún. Bí wọ́n ṣe ń gbìmọ̀ kò dáa fún ọ, làwọn kan ń gbìmọ̀ bí ó ṣe bàjẹ́ fún ọ láì nídìí. Àmọ́ bá a bá lo ìfẹ́, Ó ṣeé ṣe ká gba ayé pẹ́. Fádàfádà, ìdí tí mo ṣe wọ́n ń gbé fún yín náà. Ẹ̀yin gbàdúrà kí tẹ̀yàn bàjẹ́. Àti wípé ṣe lórí ibú Sandy òun àti kíná pópọ̀ rẹ̀ madman. Ìdí tèmi ò ṣe gba tiwọn ni pé wọ́n máa ń wá ṣubú èèyàn.
Understand.
Níwájú yín lẹ́yìn fádàfádà mo gbé fún ọ.
Ìwọ náà ò kéré.
Ọ̀pọ̀.
Ò kéré rárá, ọmọ violence.
Gbogbo òbí lọ́gbọ́lágbára mi o. Àmọ́ èmi è sọ̀tẹ̀. Bí ó ṣe dáa fáwọn èèyàn ni mo máa ń ṣe.
Idán yẹn nìyẹn. Ìdí tó jẹ́ pé tí wọ́n bá ti ń ka àwọn dán, wọn ò ní kó yẹn kéré pẹ̀lú àwọn tiẹ̀, wọ́n máa kà yín náà mọ́ wọn. Ẹ wo bí ó ti lọ báyẹn. Ó yẹ.
Fádàfádà.
Ó ti lọ báyẹn.
Mo gbé fún ọ gbogbo ìgbà.
Ó yẹ. Ó ti lọ báyẹn.
Ó sì ti lọ. Orí tá a bá fi lugi, tá a fi lu ọ̀pẹ, borí náà ò bá fọ́, bá a bá gbé pamọ́ kò léèwọ̀. Mo fẹ́ hangi búùtù.
Màmá, ìwọ làwa ń wò níwájú tá a fi ń wà ká. Tó bá fẹ́ tẹ stop, ó yẹ kó ti sọ fún wa tẹ́lẹ̀. Eléyìí tó kọ̀ gbé gbá lójijì, ibo lè fẹ́ ká fojú sí?
Àbí o. Ah, mama, ó má lọ jẹ́ pé nǹkan tí mò ń rò yẹn gan lásán ló ń ṣẹlẹ̀ o. Ọmọ mo rò pé ń ṣeré ni. So I don't know. Ẹ má sọ fún mi pé gbogbo nǹkan tẹ́ ló ń sọ lọ́wọ́ ọ̀sán yẹn mọ́rọ̀lẹ́ yẹn pé lóòótọ́ ni. Sórí yálẹ̀ ń já wa. Ah, eléyìí lọ fà gan o, mama.
Mama, later if any one of us miss you, abeg, shey we fit come visit you for your new place? Because how we go even live without you sef? How we go survive?
Ọmọ eléyìí shock mi bákan o. Just like that, no more violence. Ah, ó lọ fà o.
Àmọ́ yọ́ wà nínú ìwé ìtàn pé mo ti nà yàn rí kí n tó gentle, mo ti sí yàn rí kí n tó ní ìṣe mọ́. Ẹ jẹ́ n fún yín lọ́rẹ̀ tẹ̀sán tí ń bẹ nínú street. Tálágbára bá wà, bí ọba mọ time to go, irú wọn lọmọ kékeré mọ́ mú lẹ́sì. Ọmọ tí ò tó yọkọ̀ fẹ́ràn rẹ̀ yílẹ̀.
Tuale.
Bọ́ bá jẹ́rú ikú, ọ gbọ́dọ̀ mọ táìmù tó gbéra kọ́ mọ́ bá fagbára rẹ̀ yílẹ̀.
Tuale, fire fire. Ìbárẹ̀ o, ọmọ violence.
Ah, ah, ah. Ta ni mò ń wò yìí? Ah, ah. Falila. Àbí Falila kọ́ leléyìí? Ah, ah. Ah, ah. Ah, ah. Ó mà ga o. Ah, àbójú mi ń tọ́ mi jẹ. Falila. So wá kí wa báyìí ni àbò wálé weekend? Àbò sì gbàgbé nǹkan tó fẹ́ wá mú.
Ah, ah. Mo bá wá gbàgbé nǹkan látijọ́ yìí ní padà wá mú. Àti pé mo bá fẹ́ bá yín ṣeré, ìyẹn wàá gbé báàgì tó tó yìí. Rárá o, ìyẹn wàá bá yín ṣeré, mo padà wálé ni. Polyga side yín ti padà wálé, ìyẹn padà sábẹ́tẹ̀ mọ́.
Ẹ́ Ah, Olúwa mà ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Falila.
Àǹtí Àdìjá, ẹ dákun, ọ̀gá mi ń kọ́ tí mò ń kọ́ṣẹ́ báàgì lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀gá rẹ̀ wà ńbẹ̀, ń bẹ̀ ń bẹ̀. Kódà ṣọ́ọ̀bù rẹ̀ ti gbòòrò gan sí, ó sì ti lọ́mọṣẹ́ rẹpẹtẹ.
Ọ̀dà náà ní kò bàjẹ́. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà kí n tó lọ, mo ti kọ́ṣẹ́ pé lọ́wọ́ rẹ̀. Àmọ́ nísìn iṣẹ́ ti upgrade. Ní wàá bí n ṣe kọ́ 3 months sí.
Ẹ́
Mo bá sì ti kọ́ tán tí mo ti mọ̀ ọ́, ní wàá bẹ̀rẹ̀ lóní pẹ̀lẹ́, ìmọ̀ràn báàgì, ìmọ̀ràn oríṣiríṣi nǹkan. Àwọn bá fẹ́ ṣe patí, ìràn báàgì fún wọn, wọ́n mọ̀ fi ṣe sọfẹ́níà.
Mi ò mọ̀ sí ẹlẹ́dàá ò mà ṣe o.
Ẹ dákun, ẹ dúró. Ẹ̀yin náà yọ àtàwọ̀ tí èsì pẹ̀ tí lọ́kọ̀ mi. Àjá Àdìjá.
Falila Falila.
Mo ní bí ogun bí ogun.
Mama, bó ṣe ń ṣe nìyẹn o. Ìwọ ló ní pé ká pè é wá.
Ẹ kí ni ṣe báyìí ná? Wọ́n ṣe báyìí. Wọ́n ṣe báyìí fún mi. Ó ṣe wá jẹ́gbà mo ti dágbére lórí ìta tí mo ní mo fẹ́ fagodo lẹ̀ lọ́wọ́ sí. Wọ́n fi sickness mú mi lẹ̀.
Ara yá o.
Bó ni?
Kí ló tó wá fi pẹ́?
Ẹ má bínú bí tí mo ti lọ ṣe POS wọn ní network ni.
Ó yá, ó yá, ó yá.
Ẹ dákun, ogun kí lè rí?
Ogun malaria ni màmá.
Malaria. Malaria kọ́ ní ṣe small.
Wọ́n máa ń jọjà gan, wọ́n sì máa ń sọ fún sọ, wọ́n máa ń sọ fún ọ. Ọjà tó ń gbé yìí, ọkọ̀ ọjọ́ orí rẹ̀ sọ, wọ́n máa ń sọ fún ọ. Wọ́n máa ń sọ fún ọ, mọ́fà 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 mọ́fà, òun ló ti fàájà ní ìsìn. Ìsájà ò sì rántí mẹ́lẹ̀. Sísí mi, àwọn tá a ṣe, àkọ́kọ́ gbé lọ hospital ni.
Kí ló ṣe ọ́? Small.
Smally.
Small.
Small.
Small. Mọ̀dánà.
Small.
Small.
Smally.
Small.
Smally.
Ah! Mọ̀dánà.
Smally. Small. Ah! Mọ̀dánà. Small. Mọ̀dánà. Small mo ṣe báyìí.
Ẹ ń lówó ọ̀tẹ́rù, ìwọ̀n tí ó fi tàn náà alẹ́ rẹ̀ ló mú. Ìyá wa ọmọ violence, ọba yín dúpẹ́, orí ló kó yín yọ. Ká tó débi tá à ń lọ, àkọ́kọ́ kan bí tá à lọ. Ẹni tí ó bá lápá láyé yóò lápá, ẹni tí ò sì lápá kò lè nípa. Ìpáǹlẹ̀ àti jàgídíjàgan ò lè dá nǹkan kan fún ni, torí àbùdá kì í ṣọ̀nà fún ìṣìnà, àjẹkún ìyà ní fi jẹ ni, ìsì máa mú ni débùté àbámọ̀ ni. Tọ́ ìyá wa ọmọ violence, pẹ̀lú gbogbo ohun tójú yín ti rí, ìmọ̀ràn wo wá lẹ ní fọmọ tó bá fẹ́ sálé?
Ìmọ̀ràn mi fún ọmọ tó bá fẹ́ sánlé, kó rò dáadáa kó o tó ṣe o, nítorí ìta mọ́ ń lé ọmọ líle padà wá sílé, ó sì lè mọ́ délé pé.
Èmi ọmọ jàmọ́ jẹ̀bi, ọmọ fìjà gbalẹ̀, ọmọ fìjà gbòde, ọmọ fìjà gba ibi àrá.
Ọmọ violence, ọmọ violence, ọmọ violence, ọmọ violence, ọmọ violence.